Bó ṣe wù ú ló ṣe ń ṣe. Àtòrí kò ṣe kan lẹ́lẹ́dùmarè. Kó ṣe má fi wá dára tí ó dá o. Ẹni tí ò lè ronú ni ò mọ̀ pọ́lọ́run tóbi o. Ọlá rẹ̀ pọ̀, kò ṣeé fi ṣàkàwé. Bó ṣe Olúwa ló ṣọlá, bó ṣe wù ú ló ṣògo. Kábíyèsí ọba. Oh, bó ṣe Olúwa ló ṣọlá, bó ṣe wù ú ló ṣògo. Kábíyèsí ọba. Yeah. Bó ṣe Olúwa ló ṣọlá. Kábíyèsí o. Bó ṣe Olúwa.
Ó kú oríire, Ọlọ́run abẹ́wọ̀ bá dà sí. Ah, mo ṣe o, ẹlẹ́dàá mi ò ṣeun. Ah, inú mi dùn o. Ah.
Ọmọ mi ń kọ́?
Ẹ wà lọ́dọ̀ àwọn ìyá àgbẹ̀bí, wọ́n clean ẹ̀ lọ́wọ́. Tó bá ti ṣe tán, wọ́n máa gbé wá. Pẹ̀lẹ́, ṣé kò sáàsì nǹkan kan? Báwo lára ẹ?
Àlàáfíà.
Kí ló dé tó ń mí kanlẹ̀?
Àǹtí mi.
Mo dẹ́ ẹ lóhùn.
Obìnrin màá ni mo tún bí.
Ẹ kí ló fi ń ṣèyàn? Sọ fún mi, kí ló fi ń ṣèyàn? Obìnrin ló tún bí. Ṣé àwọn tó bí obìnrin yẹn, ṣé kó lọ pa ni? Torí mi ò mọ nǹkan tó gbé tó ń gbé sìn, tó ń ṣe hùn, tó ń ṣe hùn. Ṣé o mọ ìtumọ̀ nǹkan tó ń ṣe? Ṣọ́ ara ẹ wọ ọmọ yìí o, ṣọ́ ara ẹ o. Ah, èwo ni ò kì í ṣọmọ? Àtọkùnrin àtobìnrin, kò sí ìtí ò kì í ṣọmọ. Kí lọkùnrin ṣe tóbìnrin gan ò lè ṣe? Ẹ ṣọ́ ara ẹ, mò ń sọ fún ẹ. Ṣé o mọ̀ pé àjù méjì náà lọ? Ẹ wá nítorí ẹ pé ẹ má dá nǹkan mi ìsàrẹ̀ ó mọ̀ pára tútù ló wà o. Torí Ọlọ́run, ṣàánú mi o.
Àǹtí mi.
Mò ń dẹ́ ẹ lóhùn.
Ó mà dóbìnrin kẹta.
Ẹ kí ni kí ẹ ń gbọ́ bí obìnrin mẹ́ta yẹn kọ́? Àwọn tó ń bọ́bìnrin mẹ́fà tán bọ́bìnrin méje ńkọ́? Ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. A máa fi gba ìdọ̀bálẹ̀ dáadáa ńlé wa ni. Àwọn máa wá tán, àwọn máa dọ̀bálẹ̀ tá a máa fún wọn lọ́mọ ni. Ìwọ ọmọ, ìṣọ́ ara ẹ o, ṣọ́ ara ẹ, mò ń sọ fún ẹ o. Báyìí kéèyàn kan wá fún ẹ ní hypertension o. Oh.
Ẹ ǹlẹ́ o.
Ẹ káàbọ̀ o.
Ẹ gbọ́, kí la tún bí?
Obìnrin ni. Kí ni ha yín lẹ́nu?
Obìnrin.
Obìnrin ò kì í ṣọmọ.
Ọlọ́run.
Obìnrin bá má jọmọ, ìwà aróbìnrin fẹ́. Ó tún ní ẹ kí ní àwọn tún bí. Wo, báyìí kéèyàn kan wá fún ẹ ní hypertension rárá. Ọgbọ́n nǹkan tí mo sọ fún ẹ.
Tèmi níyàwó. Kò sẹ́ni tó lè bí lẹ́jọ́. Bó ṣe wù ú ló ṣe ń ṣe. Àtòrí kò ṣe kan lẹ́lẹ́dùmarè. Kó ṣe má fi wá dára tí ó dá o. Ẹni tí ò lè ronú ni ò mọ̀ pọ́lọ́run tóbi o.
Mami!
Kò ṣe
Mami!
Àbíkẹ́! Òun sọ fún mi pé o ti dé tòsí. Ndí ọkọ mi.
Mami.
Báwo lọ?
Fine.
Ah, ṣé lóòótọ́?
Ah, mami.
Ọlọ́run máa ṣe wú o. Ọkọ mi o. Ah, inú mi dùn.
Mo ti ṣe tán o.
Ẹ̀ẹ́. Ah, ó máa gúnyàn lábẹ́rẹ́ báyìí.
Màá tún máa ṣe ìwòsàn fáwọn èèyàn.
Ẹ́ Ọlọ́run ó ṣe o.
Ìyá dókítà tó tún wá ti di ìyá nurse.
Bẹ́ẹ̀ ni ó wo ṣé o rí ládùúgbò báyìí, wọ́n á gbà ní. Bí bá ṣe ń wú lọ báyìí, bẹ́ẹ̀ ni mo ṣe máa wú bọ̀ báyìí, torí pé kí ni, èmi nìyá dókítà, èmi nìyá nọ́ọ̀sì, èmi nìyá ẹnjíníà. Ah, Ọlọ́run ó ṣe, orí mi wà ń bẹ́ẹ̀.
Ẹ deserve it because ah, ẹ ní láti yan fanda, ìlàkàkà yín pọ̀ lórí iwájú kẹ́ má ah.
Máa yan o, máa yan ọkọ mi.
Mami, mo súnmọ́ lábẹ́bí.
Mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ni. Ìyá bíi tí yín ṣọ̀wọ́n. Mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ni fún gbogbo wàhálà yín, ìgbìyànjú yín, ìlàkàkà yín lórí kí èmi àti àwọn ẹ̀gbọ́n mi ká lè ṣoríire. Ẹ ṣé gan, màámi.
Ìyẹn ò máa tọ́ pé, ìyẹn ò tó pé, àní ká máa dúpẹ́. Ṣé bí wọ́n rèé, èmi rèé. Ah, hey. Ìyẹn ti tọ́pẹ́, ìyẹn tọ́pẹ́.
Àmọ́
Kí tún ni, Àbíkẹ́?
Báwo ni bá ṣe dùn tó lé ní ká ní bàbá mi wà láyé láti celebrate pẹ̀lú wa.
Wo, jẹ́ n sọ fún ẹ, bó ṣe wọn lọ́hùn ló ń Ṣọlá ẹ̀. Tó bá jẹ́ pé ó wà láyé lóòótọ́, àjọ máa ṣe náà ni. Ìgbà tí ó dẹ̀ sí, èmi rèé, kọ́lọ̀ ń dá mi sí fún yín, kọ́lọ̀ ń dá ẹ̀yin náà sí fún mi. Àbí wo yẹ́rọ àròkàn ó ṣẹ̀ṣẹ̀ dé ni, ṣé wàá jẹ ráìsì àti dòdò? Ah, kí ló ń sọ yìí?
Ṣé mo pé mò ń bọ̀ ni?
Ah, bí mo mi ò lè ṣe kí n má fi lẹ́wọ̀n pé mi náà láìkí ẹ̀ náà.
Ẹ kú oríire, màámi.
Débọ̀ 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 débọ̀.
Ìsílẹ̀ tó gbé mi wá síbí, kí ló fẹ́, kí gangan ló fẹ́?
Ẹ normal normal náà, kí ni big deal náà? Mo mọ̀ pé gbà mí máa ń wà tó yẹ pé tí wọ́n fẹ́ sọ̀rọ̀, yẹn máa sọ̀rọ̀ láàrin àwọn èèyàn ibi tí èrò pọ̀ sí. Àwọn ìkan dẹ̀ wà dẹ́kẹ́ èèyàn máa pèèyàn sí kọ́nà bá sọ ní pé oní tèmi. A kò fẹ́ reason ẹ ni wọn.
Kí wàá lára fẹ́ máa sọ ní kọ̀rọ̀ tá a lè sọ ní gbangba, because ó mọ̀ mo kàn ń rò lórí mi pé
Ẹ̀gbọ́n rẹ̀ pé kí àwọn òyìnbó pé ẹ fún.
No, ah, Bìlísì mi ò lè pé ń wèrè náà.
Débọ̀, ṣé ń gbé débẹ̀?
Bá mi.
Débọ̀ débọ̀.
Kò séyàn bẹ́ẹ̀ sẹ́.
Mo like shirt tó wọ̀ wá láì.
Designer designer.
Ṣé wàá borrow mi for one day? Débọ̀ débọ̀.
Stop, stop jàre.
Ó ní kí làwa pè ẹ fún? O fẹ́ mọ̀? Ṣé ń gbé ẹ débẹ̀?
Bá mi jà sí.
Kí ló ń sọ̀p láàrin wa àti Rámọ́ Rámọ́ta?
Ramọ. Ramọ girlfriend mi.
Girlfriend tiẹ̀ ni Rámọ́tà.
Girlfriend mi ni Ramọ.
Ṣé ò ń ṣeré náà bó ń ṣe eré?
No, mo serious o, girlfriend mi ni Ramọ.
Mo rò pé ò ń ṣe eré ṣá. Wá gbọ́dọ̀ tó débi báyìí sí normal normal tó débi, mo sọ fún ẹ pé ah, party ìjà wa, discussion yà wá fún ọ̀rọ̀ tó sọ́n sí tó yẹ pé àwọn kan yóò sọ àti gba etí ẹ. Ah.
No, Bìlísì, kí ló ṣẹlẹ̀? Nǹkan Yé mi náà, ó ń béèrè pé èmi ẹ mo dẹ̀ sọ pé girlfriend mi ni Ramọ.
Tí mo fi bù ẹ jẹ. Orí sórí ẹ pé jẹ́ wá gbé ẹ débẹ̀ tán. Tí ìwò bá mọ̀ yìí pé èmi àti Rámọ́tà ń fẹ́ra wa, yẹ kí mi gbé ẹ débẹ̀. Tí Rámọ́ bá sọ fún ẹ, ṣé kò yẹ kí wọ́n máa mọ̀ yìí pé èmi àti Rámọ́tà àjọ wà pọ̀? Ṣé kò yẹ kó kọ̀ mọ̀? Normal normal, kò yẹ kó mọ̀.
O lè máa mọ̀, o lè máa mọ̀.
Kí ni reason?
Jẹ́ kí n jà ní sùúrù. Ó mọ̀ pọ́n fẹ́ra.
Mi ò mọ̀ pọ́n.
Ṣé tí ọkàn bá lo Gucci perfume kọjá sí, ṣé òun ò ní gbóòórùn?
Wọ́n bí ilẹ̀ èèyàn.
Ṣé ò gbóòórùn Bìlísì lára Rámọ́ ni?
Báwo lèmi ṣe fẹ́ gbóòórùn Bìlísì lára Ramọ nígbà tí Bìlísì ò kì í ṣe so, kò dẹ̀ kì í ṣe perfume gẹ́gẹ́ bí nǹkan tẹ̀ sọ, báwo mo fẹ́ gbóòórùn ẹ̀ lára ẹ̀? And besides, mi ò mọ̀ pé Bìlísì ń date Ramọ because I didn't know anything, mo ṣe ń gbọ́n sí ni. Àti pé Ramọ́tà ò tẹ̀ lè date Bìlísì. Ah, ah, girlfriend tèmi ni.
Olórí Olórí burúkú ní ẹ̀mú kan tó sọ yẹn. Ìyá òdùn wò àgbàbẹ̀ òdùn wò. Wọ́n wọ́n ẹgbẹ́ láti mo débi, mo sọ fún ẹgbẹ́ mi ò bá ti jà wá. Discussion ni mo wá fún, but you don dey hurt my temper, and if I reach, if I enter you, èmi ẹ̀ máa bọ́ sí ni o. Wọ́n àwọn bí mo sọ fún ẹ ní pé èmi àti Rámọ́tà ń fẹ́ra wa, ṣó yẹ kò sọ náà bẹ́ẹ̀ kó máa kò jù ẹ lọ, máa fàágùn.
Okay.
Má jà, má jà.
Ẹ kò sí wàhálà, ṣé nǹkan tẹ́ ṣe pè mí?
Tá a fi pè é nìyẹn.
O ti já wa.
But next time a máa pè fún nǹkan báyìí mọ́ because Ramota girlfriend tèmi ni, so next time a máa pè mí.
Wá tí ò ṣí èrè ni. Ah, mo lè kọ́ fún ẹ̀ ń parẹ́, mo ń kọ́ fún ẹ̀ ń parẹ́, mo ń kọ́ fún ẹ̀ ń parẹ́. Ta ni tíṣà ẹ̀? Ta ló kú ẹ bọ́ ṣe ká? Kí ló ṣe ń díbọ́ díbọ́ ni àbó ṣí èrè ni?
Ó ń díbọ́ ni, jẹ́ àmàlò, jẹ́ ká máa lọ. Filẹ̀, filẹ̀.
Wá dúró.
Débọ̀ débọ̀ débọ̀.
Wá wá dìde sókè ọ̀dẹ̀.
Débọ̀ débọ̀ ski.
Débọ̀.
Ọjà lọ Bìlísì, jẹ́ ká sáré máa lọ.
Débọ̀. Ọmọ débọ̀ dì gbé bọ́dì gbé bọ́dì.
Débọ̀,
Ẹ wò, èmi ò nífẹ̀ẹ́ sí gbogbo wa tẹ́ ń wú yìí, mi ò nífẹ̀ẹ́ sí.
O ò nífẹ̀ẹ́ sí lórí pé bàbá ń béèrè lọ́wọ́ ọmọ pé ibo ló gbà lọ látànà, àbí mi ò lẹ́tọ̀ọ́ àti béèrè? O náà nífẹ̀ẹ́ sí. Ṣé kò yẹ kí n béèrè?
Ó jẹ́ kẹ́ béèrè o.
Tewúrẹ́ ilé ẹni bá sọnù gan, èèyàn ń wá. Responsible father àwọn tó bá sọnù nílé ẹ̀, talkless of odindi ọmọ. Ibo ló gbà lọ tó o bá sọ adìjà?
Ẹ normal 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 normal. Ah, bẹ́ẹ̀ ṣe rí mi mo ga tó yìí ní èjì mi, ṣé believe pé ń jọ Friday, ọmọkùnrin ó jẹ́ kó sùn ni, kó jẹ́ kó sùn, kó wà ń gbòòrò ni, ó jẹ́ kó wà ń club, kó máa náwó, kó máa dance ya, kó máa display owó, kó máa gbá ọmọ, kó máa mọtí, kó máa ṣe fàájì. Kó tó fún ọmọ pé ọmọkùnrin pé nìyẹn, èmi dẹ̀ pé ah, ẹ mọ yàrá yín ni o.
So Club ló lọ.
Confirm ni.
So ọmọkùnrin gbọ́dọ̀ wà nígboro.
Kó dáńsíá.
Kì í ṣe pé o wà nílé iṣẹ́, o ò sí ní báǹkì, o ò sí lẹ́nìí wíyà, o ò sí níbi tó ti lè ka owó. Ibi club tẹ̀tí ń mọtí, tẹ̀tí ń mugbó, tẹ̀tí ń mu ògógóró, tẹ̀tí ń mu oríṣiríṣi, ibẹ̀ ló wà.
Bàbá tíṣà, ẹ mọ yàrá yín ni o.
Ọmọ bàbá tíṣà.
Ẹ mọ yàrá yín ni o.
Kí ni orí?
Wọ́n sọ fún DJ pé kó máa bá mi dárúkọ yín pé ọmọ bàbá tíṣà, ọmọ bàbá tíṣà, tí mo lè ń daṣẹ́ fáwọn èèyàn tí mo náwó. Ah, gbogbo àwọn girls yẹn wọ́n wá ṣùrù bò mí tó wá ń ṣe gbìgbì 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 gbìgbì. Ah, bàbá tíṣà, ó nǹkan tí mo ṣe fún yín gan, ẹ mọ yẹ ẹni náà. Wọ́n yẹ kówó kan fún mi, ẹ kówó fún mi, ẹ rẹ̀ fún mi, ẹ fún mi ní nǹkan kan náà. Owó yẹn mo yọ jáde náà, just to make you happy. To make you happy.
Ló fi ń gbórúkọ bàbá ẹ̀ ga.
Mo fi ń gbórúkọ yín ga.
Nílé ọtí. O ò di banker kò fi gbórúkọ bàbá ga, o ò di doctor kò fi gbórúkọ bàbá ga, o ò di civil engineer kò fi gbé orúkọ ìdílé ga, o ò ń ṣe minister, o ò ń ṣe anything, o ò ń ṣe governor. So club ló ti ń gbórúkọ àwọn bàbá ńlá bàbá tiẹ̀ ga. Òrìpórí ẹ ti dàrú, orí ẹ ti burú. Ah, Ọlọ́run ò ní jẹ́. Irú ọmọ wo rèé? Èmi ò rán ẹ níyẹn o, èmi ò rán ẹ níyẹn o. Ah!
Bàbá tíṣà, ṣe máa gbọ́ tèmi? Bàbá tíṣà, ṣe máa gbọ́ tèmi dáadáa? Ẹ̀ ń stress mi, ẹ̀ ń stress mi. Ṣé nǹkan tẹ̀ ń ṣe tó ẹ̀ pa Amẹ́ríkà ni wọ́n ti máa pick yín ọ̀pọ̀ máa tì yín mẹ́wọ̀n fọ́sẹ̀ kan ni. Ẹ̀ ń harass mi.
Tó bá jẹ́ Amẹ́ríkà.
Yes, ẹ ti máa wà yẹ́wọ̀n náà.
Àìmí náà ti deny yẹn before then. Èmi náà ti kọ̀ ẹ́ lọ́mọ, màá ti ní mi ò mọ̀ ẹ́ rí, wá dẹ̀ ti lé ẹ lọ fún mi. Kí ló ń bá mi fà yìí?
Ẹ wò, ẹ mọ̀ mi fẹ́ sọ fún yín, mo fẹ́ padà sínú room mi bẹ́ẹ̀, ẹ má disturb mi, ẹ jọ.
Wo bí, tó bá padà sínú room yẹn, n tó lè ṣe fún mi ní pé kó má mu ìmúkúmu, otherwise màá pín ọlọ́pàá wá wá gbé ẹ ń bí, wàá dẹ̀ jáde lọ.
Ah, ẹ bọ̀, nǹkan tẹ̀ ń sọ òye mi sá. Ibi tí mo wà yìí, ọ̀dọ̀ bàbá mi ni. Ẹ̀yin náà, bàbá yín kọ́lé náà, ẹ lọ síbẹ̀, kẹ́ park lọ síbẹ̀.
Bàbá tèmi ò kọ́lé. Iṣẹ́ ogún mi, iṣẹ́ ajé ni mo ṣe tí mo fi kọ́lé. Ìwọ náà lọ struggle, lọ gbìyànjú níta, kó lọ kọ́kọ́ má rí láìlé ogún bàbá ẹ̀.
Thank you, sir. A very quick one, sir. Mo máa wọnú room mi nísìnyí, ẹ má disturb mi.
Kémi tó má disturb ẹ.
Anything tí a bá fẹ́ sọ, ẹ pè mí.
Gbogbo èyí tó mu lánàá ò tí ì tó. Ṣó mọ̀ pé inú room náà mo ti wá báyìí tó tún ti ń mú mú kú mu, tó ń fa gbogbo ẹ̀, tó ń fa gánjà, tó ń fa gbogbo ẹ̀ mọ́ra mọ́?
Òun ló ń pè ní privacy. Ẹ má threaten mi.
Ọmọ bàbá tíṣà.
Ẹ má threaten mi.
Ọmọ bàbá tíṣà.
Ẹ má threaten mi.
Ọmọ bàbá tíṣà.
Kò séyàn bẹ́ẹ̀ o. Kò séyàn bẹ́ẹ̀ o.
O ti gbọ́ ojú
Kò séyàn bẹ́ẹ̀ o.
Yé Ọlọ́run. Ah! Ibo mo ti rẹ́lẹ̀? Kò jọ mí, kò jọ mí. Ẹ òun ló dàbí Fúlàní yìí. Ẹ ṣé mi pupa tó àbí mix up ti wá somewhere, bóyá ń gbà tán bí, bóyá wọ́n ṣì gbé, àbí kò sí ìran mi kankan tọmọdé méje. Ìyá ẹ̀ náà simple, àbí great grandmother ìyá ẹ̀, àbí ìyá bàbá, àbí bàbá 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 ńlá ìyá ẹ̀ ló fi lé ìjọ.
Ẹ bóde, bàbá òṣì tó bímọ ọ̀ràn.
Oh yes. Àwọn wo tún lè lé nítorí Ọlọ́run?
Ẹ ń bẹ́lẹ̀ abẹ́ sí ilé, ẹ bọ́ sóta.
Ah, Deborah.
Ẹ pẹ̀lẹ́ sà, kó má dàbí pé mi ò rí, mo rí yín fín, kí n má rí àgbàlagbà fín.
Ẹ ṣé òsì tó fi ń pariwo ṣá?
Kó má bàa sí ni sà.
Ó ṣe.
Ọmọ òṣì, ọmọ burúkú, ọmọ ọ̀rànkíran, ọmọ tí wọ́n fi ń ṣépè fún ọmọ tí ẹ bí, ẹ bá mi pè jáde.
Èmi ò bí ọmọ òṣì, mi ìbọn ọmọ kíran. Ta lẹni tó béèrè?
Ọmọ yín tẹ́ pè ní Bílísì àbí Bílísà dẹ̀ ni àbí ẹbílísì, ẹ bá mi pè bọ́ síta.
Ẹ ní sùúrù, ṣé Bísí ló ń sọ lòun fún lórúkọ oríṣiríṣi báyìí?
Tó bá ti
Kí ni tó pa yín pọ̀? Kí ló ṣe wọ àti ẹ̀?
Ẹ fẹ́ mọ̀, ṣe fẹ́ mọ̀ àbí? Ọmọ òṣì tí ẹ bí yẹn, tẹ́ bá rí bó ṣe na àbúrò mi, ó ya Nigeria map, ó yà sí ojú àbúrò mi báyìí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí nínà ní àlùbọ́lẹ̀. Ṣe rí àbúrò mi, tí nǹkan bá ṣe, ikọ́ á ṣe ẹ̀yìn náà.
Ẹ ní sùúrù, Deborah, ẹjọ́ ẹ̀kọ́. Ọmọ ọ̀sán ló ń kó pọ́npọ́ báyà ẹ̀. Èyí tó dé ló ní àwa wò ó. Ṣé bó dẹ̀ rí mi, iwájú mi náà ló ti ń pọ ọmọ mi ní ọmọ òṣì, ọmọ burúkú. Kí ló bá yẹn wá? Ṣé mi àti ẹ jẹ́gbẹ́ ni àbí mo ríra mi fín níwájú ẹ? Ẹ wò ó, ẹ jẹ́ ń sọ, ó wà nílé. Èmi àti ẹ ṣe ń pariwo mọ́ra àtán náà ni. Inú ilé ló wà, màá pè jáde. Àmọ́ ẹ mo fẹ́ rọ̀ ẹ́ sórí ìbínú tó gbé wá yìí, ìwọ náà mọ̀ pọ̀ ọmọ líle níbí sí o. Èyí tó bá fẹ́ ni kò sọ fún mi. Mo ti gbọ́ pé ó ṣàbúrò ẹ léṣe. Ṣé kí n sanwó hospital Jẹ́jẹ́ kó máa lọ, nítorí tí n bá pè síta á tún díjà wá tiẹ̀. Ó dẹ̀ lágbára tó lè fi mú.
Ẹni pé a ṣe kí ni?
Ẹ mo sọ pé.
Àdíjà ìmọ̀ àti ta ni? Tó wí pé ẹ máa jágbàlagbà máa ní mò ń wò mọ́ yín lára. Tí bá pakuru mọ́ yín, ẹ máa mọ̀ wípé mi gan fún ara mi gan mo ti fi orí gbálẹ̀ láti kékeré. Ṣé rò pé mo jiná ni? Àárò lèmi gan ti wá, àárò ni mo ti wá. Olórí burúkú ọmọ tẹ́ bí yẹn, ẹ pè bọ́ síta. Àjẹ́bẹ̀ wèrè á pọ́ wọ́n bí báyìí.
Deborah.
Mo ń gbọ́ yín.
Kò sí lọ́wọ́ ẹ. Ẹran tó mérè ìjẹ ló jẹ́ gbẹ̀gìrì ṣàn. Kò sí lọ́wọ́ ẹni tó jàmọ̀lá tí ò sanwó. Ẹni fẹ̀gúsí ṣe iná mọ̀lá máa bá wí. Ló ń sọ fún mi pé ṣé mo ti gbó tán. Ọlọ́run ṣe òun náà wà nílé. Tí n bá dẹ̀ ti pè síta, ẹ má pè mí sọ̀rọ̀ yín mọ́. Máa wọ síta fún ẹ ń sìn. Máa wọ síta. Ẹ má wọrí. Bísí. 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 Kí ni gbogbo eléyìí báyìí? Abẹ́rẹ́ akó ní tàbí ọmọ ọjọ́ 8 máa lọmọdé yìí. Any small thing tó bá ti ṣe ìṣekúṣe, tó bá ti jalè, ó ti yọ burglary tó wà ní bedroom, ó ti gbàbẹ̀ sá lọ. Kí ni ó ń ṣẹlẹ̀ báyìí? But àwọn tó wá wà níta tí mo sọ fún wọn pé kán ní sùúrù pó wà nílé, kí ni kí n wá sọ fún wọn báyìí o? Àbírú ọmọkọ́mọ wo lélẹ́yìí? Màá lọ sọ fún wọn náà ni, màá ní mi ò rí mọ́. Ah, irọ́. Ah. Nígbà tí n bá sọ fún wọn pé ọmọ mi gba ojú wíńdò, àbí kí n tiẹ̀ ní mi ò rí mọ́nú ilé, àkọ́kọ́ wá nírọ́ ni mò ń pa. Tí n bá wá ní ó gba ojú wíńdò sá lọ, ṣọ́ọ̀nì ní ìgbà wo náà ní fojú burúkú wo bàbá burúkú tó bímọ burúkú báyìí? Ṣọ́ọ̀ ti sọ wá di kankan náà?
Àtòrí kan ṣe kan lẹ́lẹ́dùnmarè.
Irọ́. Ah, mi mọ tí máa sọ. Àbẹ̀rù ọmọkọ́mọ wo lélẹ̀ báyìí?
Pẹ̀lẹ́ àbúrò mi.
Ẹ ṣé, sister.
Báwo ló ṣe wá ń ṣe báyìí?
Ẹ wo, mo feel better, kí ni ẹ ti ń subside díẹ̀díẹ̀.
Pẹ̀lẹ́, kí ní sùúrù, kí ló ṣẹlẹ̀ láàrin ìwà àti ẹ̀gbọ́n tó fi di pé ó máa ṣe ẹ́ báyìí?
Ẹ wo bó ṣe ń bí ni nìyẹn o. Ó kàn pè mí, ó ní pé ká bọ́ sí kọ́nà kan ká sọ̀rọ̀. Ni mo bá sọ pé kí ni nǹkan tó fẹ́ bá mi sọ? Ló bá sọ fún mi pé ṣé mi ò mọ̀ pé òun fẹ́ Rámọ́tà ni.
Ah ah, òun fẹ́ Rámọ́tà. Báwo ló yẹ kí wọ́n ṣe mọ̀ pé òun fẹ́ Rámọ́tà?
Ẹ wo exactly the question tí mo bí pé báwo mo ṣe fẹ́ mọ̀ pé òun fẹ́ Rámọ́tà. The next thing, ó sọ fún mi pé ó yẹ kémi gbóòórùn òun ní ara Rámọ́tà. Ipe tóun bá kọlù yàn lásán, àpẹẹrẹ òun máa ń wà lára ẹni yẹn. Ipò yẹ kí n ti gbóòórùn. Mo wá bí pé báwo mo fẹ́ gbóòórùn ẹ̀ lára Rámọ́tà nígbà tó kì í ṣe perfume àbí so, ẹ understand. So kò nǹkan tó ṣẹlẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ o.
Nǹkan tó ṣẹlẹ̀ ò jù bẹ́ẹ̀ yẹn lọ ló fi ṣe ẹ́ báyìí. Má bá mi ṣàwàdà jàre, irú ọ̀rọ̀ wúwo nìyẹn. Sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi jàre, kókó náà yẹ ṣe bí arìndìn. Sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan.
Ẹ wo sister mi, a ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn sẹ́. Ṣé rí bó ṣe ń sound stupid sí yín, bó ṣe ń sound stupid sí mi náà nìyẹn, because I'm like, ah, kí ni gbogbo eléyìí, pé irú ọ̀rọ̀ wo ni bọ̀bọ́ yìí sọ tí ò yé mi yìí?
Ó gọ̀ lọmọ. Ah, ó gọ̀ ní ọmọ. Ọkùnrin ẹgbẹ́ ẹ̀ ṣí ẹ báyìí. Ó jókòó ṣì. Kí ló yẹ tó pẹ́ ẹnu báyìí ná? Tó o bá tiẹ̀ lè, tó o bá tiẹ̀ lè ká ọkùnrin ẹ̀ gangan, egbére tó jẹ́ ọ̀rẹ́ yẹn, ṣé o ò lè mú mọ́lẹ̀ kó fi ẹ̀ṣẹ́ ba tiẹ̀ jẹ́ fún ni?
But sister mi, wọn ò fọwọ́ kàn mí. Ṣé rí ìgbà tó bá mi sọ̀rọ̀ tán, mo dẹ̀ sọ pé okay o, pé kí n máa lọ, ó kàn try láti fà mí padà.
Kí ló wá ṣe fún ẹ?
So bí mo ṣe ṣubú nìyẹn, ẹ understand, and you know my status, ẹ mọ̀ ọ̀rọ̀ high blood pressure thing náà ni, any little Stress or any little shock báyìí, so kíní ẹ̀ máa trigger ni. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ mọ status mi tẹ́lẹ̀ náà.
Mo ti mọ̀.
So kò ń ṣe fault ẹ̀, kò ń ṣe fault ẹ̀ àtọ̀, kò ń ṣe pé ó nà mí tàbí àpò ṣe anything fún mi. He didn't harm me. Ó kàn ra fà mí ni.
Ah! Ọlọmọ yìí gọ̀, ẹni tí ó bá ti kú, kí ló pa mọ́gàn tí ọba ń ṣe pàgọ́ náà ní Débọ̀ ògọ̀ orìndínlọ́mọ tó o bá tiẹ̀ já fáfá. Ṣé ọ̀rẹ́ mi àti ẹni tí mo ti ẹ̀jọ́ obìnrin gan, ṣé wọ́n bí aláyẹ̀ ẹ̀dá kó bá mi dánwò òṣì tó bẹ dánwò ìwò?
Bọ́ sister mi kò fọwọ́ kàn mí, ṣé kí n parọ́ mọ́ ni? A ní kò ṣe nǹkan kan.
Bẹ́ẹ̀ ló sọ̀hún. Tó bá yẹ kó ti ṣe é, ó ti ṣe yamayama, ó ti ṣe é jù báyìí lọ nǹkan, ṣé bó ṣe máa jókòó ẹlẹ́yà náà ní tó máa dé kẹ̀kẹ́ mi kankan kẹfẹ́ ká mi ti tá mi kò yàn mí kò tẹ kinní kan kinní kan. Ọkùnrin sí ọkùnrin, tí o bá tiẹ̀ lè ṣe lẹ́lẹ́ṣẹ̀, o ò lè mú kó bẹ̀rẹ̀ sí ní jálè kan lọ́kọ́ fi eyín ba tiẹ̀ jẹ́ kí lọ wò ó náà lọ́sítà.
Ẹ wo sister mi, ẹ ní gbogbo ariwo tẹ́ ń pa, you don't need this drama. Ẹ ní ìdẹ, ẹ ní ìdẹ. Mo ní yóò fọwọ́ kàn mí, ẹ sọ pé ọkùnrin tá bá tẹ̀ sọ pé ìjà gọ́dẹ̀ gan-an, ṣé mo lè dámú ni? Láàrin mi àti mo mọ̀ pé mi ò lè dámú.
Ah! Inú ẹ ti bu.
Èwo la wá fẹ́ kọ́kọ́ kà ń bẹ̀ náà? Ṣáka kan.
Ẹ jẹ́ kókó àtàntí
Oya, oya kà. Ọkọ mi.
Okay. Ìyá mi tòótọ́, ṣé àlàáfíà ni mo bá yín gẹ́gẹ́ bí èmi náà ṣe wà níyìn?
Àlàáfíà mo wà, ọkọ mi.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, a dúpẹ́ fún Ọlọ́run.
Ṣeun.
Pẹ̀lú inú dídùn àti ayọ̀ ni mo fi kọ lẹ́tà yìí sí yín. Mo láyọ̀ láti sọ fún yín wípé ohun tá à ń fẹ́ wẹ́rẹ́ ló wọlé tọ̀ wá. Láti bí ọjọ́ mélòó kan ni mo ti ń rí wípé ó dàbí pé ó fẹ́ rẹ̀ mí sára. Ni mo bá gba ilé ìwòsàn lọ. Ibẹ̀ ni dókítà ti sọ fún mi wípé oyún oṣù 2 ń bẹ lára mi.
Ẹlẹ́dàá mi ò ṣe o. Ṣé o ti tán? Ṣé o ti tán? O ti lóyún? Ọmọ yẹn ní lóyún. Ọlọ́run ò ṣe o, èmi náà ti di girama. Àbí kí lẹ ti pè é? Girama. Mo ti di girama. Ọlọ́run ò ṣe. Ọlọ́run ò ṣe, mo dúpẹ́ o.
Ẹ jẹ́ kí n máa kà lọ.
Ó yá, mò ń gbọ́.
Bí ògo bá ń jẹ́ ti Ọlọ́run, bó bá kù díẹ̀ kí n bímọ, èmi náà ránṣẹ́ sí yín kí ẹ wá sí ìlú ọba láti wá bá mi ṣe ọ̀jọ̀jọ̀ ọmọ.
Èmi.
Ẹ bá mi kí nọ́ọ̀sì alábẹ́rẹ́ wípé ó kú ìtọ́jú yín o. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Ọmọ yẹn ni.
Ìtò sọ ikọ̀ pọ̀. Èmi nílùú òyìnbó máa lọ. Mo sọ pé orí mi yìí kì í ṣorí ibú, orí ire ni. Ọlọ́run, kí mo fẹ́ fún ẹ, kí mo fẹ́ sọ fọ́lọ́run, Ọlọ́run ṣe. Èkejì, báńkà, báńkà ti kejì, báńkà. Ìlú òyìnbó. Èmi ìlú òyìnbó.
Ẹ jẹ́ àgbọ̀n kan tá àti àdùnfẹ́ sọ ń tiwọn. Ìyá mi ní tòótọ́.
Bẹ́ẹ̀nìyàn ti rò kọ́ lọ́lọ́run ṣe ń rò. Ọba tó fòpè dààmú ọlọ́gbọ́n.
Pẹ̀lẹ́ Débọ̀. Pẹ̀lẹ́.
Ee, ọba tó.
Olórí burúkú ayé òun ọ̀run lọmọ Bísí tí wọ́n ń pè rẹ̀ ń bìlì sí i o. Ẹ kí ló dé? Mo ní mi ò fẹ́ sọ̀rọ̀ yàn wọ́n à ń bẹ́ẹ̀ ni wọ́n bó ṣe ṣorí ẹ.
Wo Ramota, sórí ọ̀rọ̀ tèmi fẹ́ bá ẹ sọ ni pé á better kémi àti ẹ̀ka end the relationship tó wà láàrin wa. Bẹ́ẹ̀ ni, á better kó ní kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Jẹ́ ká fòpin sí relationship tó wà láàrin mi àti ẹ jọ̀ọ́.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Báwo ni mi ò ṣe ní sọ̀rọ̀ báyìí? Ó dẹ̀ sọ pé báwo mo ṣe ń sọ̀rọ̀ báyìí? Ẹ́ sister mi dẹ̀ ti wọ́n mi, ó sọ pé àwọn ò fẹ́ rémi àti ẹ papọ̀ mọ́. Ipe torí títí ẹni Bìlísì ṣe ń dènà dèmí kiri. Ah, ó wá sọ pé báwo mo ṣe ń sọ̀rọ̀ báyìí? Báwo mi ò ṣe ní sọ̀rọ̀ báyìí? Ṣé òótọ́ ọ̀rọ̀ kan ni mò ń sọ ni?
Ó dáa, mo máa lọ kìlọ̀ fún àtàwọn èèyàn ẹ̀ nígbà tí wọ́n dẹ̀yìn lẹ́yìn ẹ̀, bí bẹ́ẹ̀ kọ́, wọ́n máa kọ́ dínú yan ni o. Àbí wo bó ṣe sórí ẹ̀.
Wo, èmi ò tẹ̀mọ̀ tó bá wù ẹ́, ò bá lọ kìlọ̀ fáwọn èèyàn, èèyàn ò kàn mí. But nǹkan tèmi fẹ́ sọ ni pé fọwọ́ mú kan nínú èmi àti Bìlísì. Bóyá Bìlísì ló fẹ́ bá lọ ni, máa bá lọ. Tó bá yẹ pé mi ló dẹ̀ fẹ́ dúró tì, dúró tì mí. But mi ò fẹ́ wàhálà, mi ò fẹ́ wàhálà. Ó mọ̀ pé gbogbo nǹkan tó bá ti le jọ̀gẹ̀dẹ̀ lọ, mi ò kí ń jẹ. Mi ò fẹ́ wàhálà jọ.
Ṣé bí mo ti bẹ̀wọ̀ náà látẹnumọ́ pẹ̀lẹ́.
Kò ṣe pé mo látẹnumọ́, tó bá yẹ pé wọ́n ló wà ní condition mi ni, ṣé wàá sọ pé mo látẹnumọ́ ni?
Pẹ̀lẹ́ Débọ̀, pẹ̀lẹ́.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Ẹ wá gbà.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Kí ló ń lò mí?
Màámi, ẹ gbà.
Ṣáwọn ẹ̀gbọ́n ẹ̀ tún ti fi lẹ́tà ránṣẹ́?
Ẹ gbà Kẹ́ka.
Ṣé wọ́n ti tún fún lẹ́tà ránṣẹ́ ni?
Àwọn ẹ̀gbọ́n mi kọ́ ló fi lẹ́tà ránṣẹ́.
Ẹ bó wà ní ti lẹ́tà ṣe yẹ, àbí kí ló tún wà nú ẹ̀? Kí ló wà ńbẹ̀?
Mo ti ríṣẹ́.
O ti ríṣẹ́?
Bẹ́ẹ̀ ni, màámi.
Ọlọ́run ò ṣe o. Ọlọ́run ò ṣe. Báwo ló ṣe rìn?
Ẹ wo, hospital Òkè Ògùn ni wọ́n ti fún mi níṣẹ́. Bó kàn ń kọjá lọ ni mo wá rí tí wọ́n ní wọ́n wá staff. Mo kàn pé kí n try luck mi, mo bá forúkọ sílẹ̀. Post office ni mo ti ń bọ̀ yìí. Wọ́n sọ fún mi pé àti bí ìjẹta ló ti drop letter fún mi pé kí n wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Ìwọ?
Bẹ́ẹ̀ ni, màámi.
Ọlọ́run ò ṣe é, mi ló ń ṣoore fún lọ́tún lọ́sí báyìí, lọ́tún lọ́sí. Ọlọ́run, kí ni mo ṣe fún ẹ? Kí mo ṣe fẹ́lẹ́ dá mi ò ṣe é.
Olúwa ṣe, Olúwa ṣe.
Ìgbà wo ló ní kó wá bẹ̀rẹ̀?
Ìparí oṣù yìí, màámi.
Ìparí oṣù yìí?
Bẹ́ẹ̀ ni, màámi.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ Ọlọ́run mi, a ò farapamọ́ jẹ mí.
Ẹkún wa ti tán, ìyá wa ti tán. Orin ayọ̀ ló yẹ ká máa kọ báyìí.
Ọmọláyọ̀, ẹkún ayọ̀ ni mo sùn, ẹkún ayọ̀ ni mo sùn. Ẹkún ayọ̀ ni mo sùn. Àmọ́ tó bá tún wá lọ báyìí, á tún kì mí nìkan.
Màámi, ẹ fọkàn balẹ̀. Mi ò ní fìgbà kankan fi yín sílẹ̀. Pé mi ò tiẹ̀ wá wá rárá. Ẹ̀kan lọ́sẹ̀, màá make sure pé mo yọjú sí yín.
Ṣùgbọ́n tó bá fẹ́ wá, nígbà tó bá parí ibi iṣẹ́, àbí?
Bẹ́ẹ̀ni.
Tílẹ̀ bá ti ṣú, má wulẹ̀ wá. Kó wá ńjọ́ kejì, ṣó ti gbọ́? Ṣó ti gbọ́?
Màá ṣàyọjú sí yín, màá wá wò yín sọ, ẹ má jẹ́ kẹ́rù bá yín. Màámi! Màámi! Èwo tí mo gba lẹ́tà yẹn báyìí, wọ́n kàn gbà bójú mi tàn mí jẹ. Àbójú mi tàn mí jẹ ni mo kàn ṣí báyìí. Wọ́n ní wọ́n ti fún mi níṣẹ́.
Kábíyèsí o, má pètè mi níyà o.
Bísí.
Má pètè mi níyà o.
Bísí.
Bàbá tíṣà, mo ń gbọ́ yín.
Ṣó mọ̀ pé èní ló pé 9 days tó ti kúrò nílé yìí? Látijọ́ tó ti dáràn tí ẹ̀gbọ́n ọmọ tó lù ṣe léṣe tó ti wá, tó gba ojú window, tó yọ burglary, tó gbójú window sá lọ, àtìgbà náà àárí ẹnu lé yìí. Màmá ẹ pè ẹ́ tí tí tí, o respond, o pè call padà, o dẹ̀ pick call màmá ẹ, àbí? Ṣó dà bẹ́ẹ̀? Alright, máa fi mí gún lágídí, ó dà bẹ́ẹ̀. Irú ọmọ tó nà ṣe léṣe yẹn, ṣó mọ̀ pé ó faint, ó dákú? Tó bá wá ṣe bẹ́ẹ̀ tó gbabẹ̀ lọ, kí ló fẹ́ ká máa sọ?
Ṣó ti kú ni?
Kò kú, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àwọn èèyàn ló jẹ́ kí ọmọ yẹn kó survive ẹ̀ ní ó fi kú mọ́.
Bàbá tíṣà, tó bá kú lọ sí mi ni. Bóyá yìí gan pọ̀. Tó bá kú lọ sí mi, ó máa bóyá ń rè. Ẹ má stress ara yín. Tó bá kú lọ sí mi ni. Ó máa jọ bóyá ń rè o.
Á bọ́ lọ́hùn lé. Tó bá kú, ó ti bọ́ lọ́hùn lé.
Ṣẹ́yìn ò mọ̀ pé Ọlọ́run tẹ̀ ń wo yẹn kò kúrò níbi tó wà? Apartment ẹ̀ ní ọ̀run yẹn. Ó máa ń ní visitor every time. Orí òun sì tó bá kú, minus one ni ó máa bọ́ lọ ń bẹ̀ ni. Kò sí big deal, ẹ má fọ̀. Kò séyọ̀ ń bẹ̀.
Ọmọ tá a sọ ní Bísí tó sọ̀rọ̀ ẹ̀ di Bìlísì. Fúnra ara ẹ̀, ó dẹ̀ ń pèpè kúpè síra ẹ lára. Kí ló ń jẹ́ Bìlísì?
Nickname.
Láìwọlá, orúkọ tó gbayì. Ọláyínká, orúkọ tó wuyì. O wá rí kankan sọ̀rọ̀ ẹ nínú orúkọ tó da, o wá sọ̀rọ̀ ẹ di Bìlísì, oní nickname ni.
Nickname ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ah, Bìlísì, èṣù náà fẹ́ bẹ́ẹ̀ gbé oníkòsáyè bó jẹ́ góńgó orí inú apartment ní fi ṣù. Bàbá tíṣà, nickname ni.
Ọlọ́run má máa fọmọ ṣàdánwò fún wa o. Má fàyà ṣàdánwò o. Ṣé o ti rọ́mọ ẹ? Òun ṣe ọmọ tèmi mọ́ o. Ibi tó bá rí o tiẹ̀ wá gbà lọ ní ìyí tó wí, èmi náà ti yànda ẹ̀.
Ẹ fẹ́ kí n.
Ẹ fi ẹ nà ó. Ìgbà tó lọ, kí ló dà?
Èmi náà ní kí n wá yọjú sí yín ni, àánú yín máa ń ṣe mí ni.
Torí kí ni?
Èmi pé ti dàgbà.
Ṣé mo rọ lọ́pàá ni àbí mo rọ lẹ́sẹ̀?
Tẹ́ ẹ bá rẹ̀ ní bá sọ̀rọ̀, problem náà ni.
Ọ̀dà láti èmi lọ, má bá mi sọ̀rọ̀ mọ́. Máa lọ́ ń lọ ẹ̀, kí máa lọ́ ń lọ mi. Bẹ́ẹ̀ ni.
Kí n bọ́ síta.
Ó dà bẹ́ẹ̀, ó make sense bẹ́ẹ̀ náà.
Má yọjú sí mi mọ́, má yọjú sí mi mọ́, má wà mọ́.
Ọ̀dọ́kọ yín.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dọ́kọ yín. Ẹ ó wà òkè bẹ́ẹ̀ yẹn. Ẹ kò jẹ́ kí n mú shirt méjì, ṣòkòtò méjì àti bàtà kan.
Very good. Jọ̀ọ́, má kì í ṣe shirt méjì. Kúkó gbogbo shirt tó ní, gbogbo trousers tó ní, gbogbo bàtà tó ní, gbogbo nǹkan tó ní nínú ilé yìí, tó bá dẹ̀ ti ń lọ báyìí, kó má bójú wẹ̀yìn mọ́.
Kí n bọ́ síta.
Mind you, àlọ́ ń ti lámilámi. Ṣé o mọ̀ pé ẹnìkan kì í rábọ̀ ẹ̀? Má padà wá bímọ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bàbá tíṣà, ẹ má pọ̀fọ̀. Mo mọ̀ yín dáadáa dáadáa. Èmi ò dira yín wá ni, ẹ má pọ̀fọ̀. Ẹ wò, ẹ jẹ́ n fún yín ní breaking news. Èmi àti yín àti di ọ̀sán àtòru báyìí gbọ́dọ̀ fojú kanra wa.
Ìwọ náà ti ń pọ̀fọ̀.
Mo fi jọ yín ni.
Ah, ìwọ náà ti múra wá.
Ẹ mo múra yín wá ni o.
Ó ti dà.
Ẹ má ta sí mi o. Ẹ má lè pe nọ́mbà mi, má ṣe ká má wọ́ mi, má ṣe ká fún yín, má kírẹ́tì yín, má mọ̀ ọ́nú ayé. Talk to your baby. Ẹ̀rọ baby, ẹ jọ bára yín sọ̀rọ̀. Má ṣe ká fún yín gan o.
Daddy Bísí, ẹ ṣe sùúrù pẹ̀lú Bísí. Ẹ mọjọ́ tó ti lọ, ọjọ́ òun láti fojú kàn. Ó délé sí ẹ tó pariwo kó lọ pẹ́ rẹ̀ kó lọ pẹ́. Ẹ ṣe sùúrù o, àdúrà là nídìí o. Bísí! Bísí! Bísí!
Ikú ọmọ ló ń pa ìtàlẹ̀. Tí ó lọ kó lọ, ìgbà tí ó lọ kí ló ṣe? Olórí burúkú ọmọ. Bí ó lọ kó lọ, ìgbà tí ó lọ kí ló ṣe?
Ire ayọ̀ ni mo fẹ́ ní kó wọlé mi wá o.
Ẹ ṣé gan, mo really appreciate it.
Èdùmàrè.
Àǹtí, ṣe ṣáà like ibi tí mo mú yín wá, ṣé wà òkè fún yín mà? Ah, ẹ wò, mo like ẹ o. In fact, èmi gan mọ̀ pé àwọn ará ìlú Òkè Ògùn máa prepare ibi tí àwọn òṣìṣẹ́ ìjọba máa wá gbé fún wa. Ah, ẹ ṣé gan o. Ẹ wò, oríṣiríṣi nǹkan ni mo ti gbọ́ nípa ẹ̀yin ará Òkè Ògùn.
Bí kí ni o?
Mo gbọ́ pé ẹ máa ń tọ́jú èèyàn, ẹ máa ń kóyàn mọ́ra, wọ́n lè lọ́yàyà, ẹ máa ń welcome èèyàn dáadáa.
Ẹ wo, ṣé rí gbogbo nǹkan tẹ́ gbọ́ nípa wa yẹn? Ìyẹn sì tún kéré o.
Irọ́ ni.
Àwa ará Òkè Ògùn, a máa ń tọ́jú àlejò gan o. Even ẹ wo, ẹ feel at home. Ẹ wo, a máa tọ́jú yín débi pé ẹ máa gbàgbé ilé pátápátá.
Ah, irọ́ ni.
Àǹtí, bá a ṣe máa ń ṣe ní ìlú yìí nìyẹn. A máa ń welcome àwọn èèyàn. Ẹni tá àti ẹ̀ mọ̀ rí gan, a máa ń gbà sílé ọ̀dọ̀ wa gan pàápàá.
Ah, ẹ wò, mo tiẹ̀ ti rí bẹ́ẹ̀. Mo ti mọ̀ pé mo máa enjoy stay mi nínú ìlú yìí. Mo rí bẹ́ẹ̀, ẹ ṣé gan.
Ẹ wo, ẹ feel at home. Ìyàwó mi, jẹ́ ká lọ.
Àǹtí, later ma.
A tún máa wá kí yín.
Ah, ẹ ṣé gan.
Yeah.
Àwọn ará Òkè Ògùn.
Ọmọ, everywhere kò dry ni o.
Ọlọ́run.
Ọ̀la.
Kò sówó, kò sí nǹkan.
Jẹ́wọ̀n.
Ẹ́.
Jẹ́wọ̀n, orí nǹkan tí mo rí ṣá.
Kí ló rí?
Wọ̀ọ́kán náà, wọ̀ọ́kán.
Ẹ̀.
Ọlọ́run gbà mí kẹ́.
Ó pọ̀.
Àwọn ìwà nǹkan tọ́ọ̀kì máa ní.
Ọlọ́run.
Ọlọ́run sẹ́.
Ẹ̀ka. Ọ̀gá, ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
J1.
Ẹ́.
Ọmọ tí mò ń wo yìí, ọmọ yẹn ṣe dádúgbò yìí ni o.
Ṣé wò mọ̀ ni? Ṣùgbọ́n àwọn ọmọ tí àwọn nọ́ọ̀sì tí àwọn ìjọba gbé wá sí àdúgbò ni. Ẹ nà.
Bọ̀ bí mo ṣe ń wo ìkó ń ṣọmọ ìlú yìí o.
Kò ń ṣọmọ ìlú ìjàre. Báwọn ọmọ oríta whatever àbí kí ló ń pè wọ́n yẹn.
Àwọn oríta yọmọ yìí. Àwọn oríta kan náà.
Ẹ nà.
Àwọn oríta tí wọ́n wó yẹ, wọ́n máa ń fine gan ni. Wọ́n máa ń dùn, wọ́n máa ń set. Tó bá tún wá dórí pápá, wọ́n tún mi rẹ̀ ṣe.
Ṣé wọ́n ti ṣọmọ oríta kan rí?
Mo ti ṣe sẹ́yìn, ó ti pẹ́, mo ti jẹṣẹ́ kan sẹ́yìn tó ti pẹ́ gan.
Oníjẹ oníjẹkújẹ.
Àìkọ́ tó bá da wọn máa ń jẹ wọn náà mọ́.
Mo mọ tiẹ̀ bẹ́ẹ̀.
Dé wà náà, wọ́n tí mo fẹ́ ṣe ṣá.
Kí ni?
Ọmọ yẹn. Olúwa ni mo fi ṣe, mo fẹ́ máa fọ́ ọmọ yẹn. Mo fẹ́ máa fẹ́, mo fẹ́ máa kàn yín gan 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 gan.
O máa ń ṣe ẹ̀mí, ó dẹ̀ ti ṣe ẹ̀mí.
Kí ni mo ṣe?
O máa ń ṣe ẹ̀mí gan, máa ń bójú mi jẹ́.
Ẹ gbé mi débẹ̀ tán, má bínú ọmọ oró.
Tó bá tiẹ̀ nífẹ̀ẹ́ ọmọ, ṣèbí ó yẹ kọ́kọ́ béèrè lọ́wọ́ Ifá ni pé Ifá o, what's up o, how far o, o ṣáàmù. Ó béèrè nǹkan kan lọ́wọ́ mi rìn.
Ẹ má bínú. Ó sọ fún mi pé kí n wá tẹ fà. Àtàkùn sọ fún mi pé kí n wá tẹ fà ni màá ti sún ẹ, màá ti tẹ fà, màá ti bèrè pé ṣọ́nà wà ń bẹ̀.
O máa tẹ fà mọ́.
Ṣọ́nà wà ń bẹ̀.
Ṣọ́nà wà ń bẹ̀. Ṣọ́nà wà ń bẹ̀, ṣọ́nà wà ń bẹ̀.
Ṣé ṣọ́nà wà ń bẹ̀?
Mò ń bọ̀.
Ó ṣe.
Ó ń bọ̀, ó pọ̀.
Ọmọ mi ò má mú bọ̀ Ó máa mú.
Mò ń bọ̀ mi. Ó ṣàmù.
Fresh fish wá fún mi.
Gbàgbé.
Mú lọ mú bọ̀ ò ní tẹ́ bọ̀.
Ọwọ́ ni parapara ní every time. Ọ̀gbìn yẹn.
Ọmọ ẹlẹ, ah, ṣé kò gbọ́? Ọmọ ẹlẹ, baby, what's up? Alpha. Mo ti ń pè ẹ́ látẹ̀ nǹkan so gbé nǹkan sétí.
Oh, sorry sis. Ṣé bẹ́yìn ni mo kí níbẹ̀ yẹn lẹ́ẹ̀kan?
Ẹ ó kí wa lóòkì ẹ, mo tún fẹ́ tún ẹ kí ni.
Okay, ẹ ń pè mí, mi ò gbọ́ because mo lọ airport.
Mo ti pè ẹ́ ṣe léṣe, mo ṣe ọmọ ẹlẹ, fine babe, ó tiẹ̀.
Oh, I'm so sorry.
Ó tiẹ̀ dá. Ah, alpha. Ah, ó fine gan.
Oh, thank you. Auntie.
Ọmọ mi tó ń sáré.
Jẹ́ wà lọ́wọ́ mi.
Ó pọ̀.
Ọ̀rọ̀ ṣẹ̀ kò sí ọ̀rọ̀ mẹ́sẹ̀.
Ọ̀rẹ́ mi.
Àwọn táwọn mẹ́rin náà rè. Kò sí kíni, kò sí ọ̀rọ̀ mẹ́ ọ̀rọ̀.
Ṣe.
Èrè mi. Ló wá fún un. Ó set gan.
Ọlọ́run.
Thank you.
Ọlọ́run.
Thank you. Ah, what's that?
Ó wà.
Intact. Ó.
Ó pọ̀.
Bá jẹ́ introduce ara ẹ̀ mi ni wọ́n ń pè ní Bìrìsì, aka Èṣù náà fẹ́ bẹ́ gbé oníkóṣàyè bó jẹ́ góńgó rí inú apartment ní fèṣù.
Ó pọ̀.
What is he talking about?
Ẹ̀yẹn, calm down, ó gbóyìnbó, mo sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ ó pọ̀.
Ọmọ mi fọ́ fún ẹ, mo fẹ́ kájọ máa wìrìngù, kájọ máa kòyàbò, kájọ máa.
Be happy. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé best friend mi lélẹ̀, ọ̀rẹ́ mi, ìmùlẹ̀ mi, aláṣírí mi, gbogbo nǹkan mi, gbogbo ayé mi, ó ṣàmù. Ó wá máa nǹkan tó ṣẹlẹ̀. Ó wá ní nǹkan ẹyọ kan tó jẹ́ pé táyé máa fi tán títí Jésù máa fi dé, pàdí mi ò lè fèmí ṣe, kò lè ṣe fún mi. Ìwọ ní àwọn òṣèrú ẹ̀ so wá rí kinní yẹn, ìwọ ni mo fẹ́ kó máa ṣe fún. Ọlọ́run, Ọlọ́run ká máa ṣe fún ọ. Ó sí ọmọ mi.
Ọmọ ṣọ́ra, ọmọ tó ń wé ọmọ gidi ni o.
Ẹsẹ̀.
Ọmọ alábìbáríkà kí ó máa ń tọ́jú mi nínú ayé Tó bá ti rí mi, o ti rí òun.
Ó pọ̀.
Tó bá ti rí òun, o ti rí mi. We are always together forever ni. But nǹkan kan wà tó wà important gan tá lè ṣe fúnra, ó dẹ̀ máa ń dùn mí. Mo kàn gbà kádàrà ni. Bí mo ti bá fojú kọ̀ wọ̀, mo ní, "Ah, Jésù Kristi Olúwa o, ìwọ gangan ló máa bá mi parí iṣẹ́ yẹn." Ó mọ kíní mi, ibi tí wọ́n bá ti kíní mi bọ̀, ọ̀dọ̀ ẹni pàpàpàpà.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, láàárọ̀ tí ọmọ tí bí tó ṣe fúnjọ́ ẹ̀ tó.
Ọ̀rọ̀ ṣe má bàa bà mí jẹ́ ṣe.
Ọlọ́run, má bínú, má bínú. Sáà.
Baby, ó ti yẹ ẹ bẹ́ẹ̀ yẹn. So to cut the long story short, èmi fẹ́ wọnú ẹ, mo fẹ́ darapọ̀ mọ́ ẹ, mo fẹ́ kẹ́ jèmi àtẹ̀jẹ́ kó mix pọ̀ mọ́ra wọn.
O ṣé. Ó tán.
Mo kó ẹ jẹ, mo lè fẹ́ máa fọ ẹrẹ́ mi wá síbi jẹ́ n bá sọ̀rọ̀.
Are you stupid? Are you stupid? In your life, má ever bá mi dánwò tó dánwò sí mi.
Ó ṣe kí ni?
Like, don't try.
Aunty, aunty, mo rò pé ẹ fine ni. So you're a tout.
Ó ti ẹ̀kọ́ mi jẹ pé mo fún àyàmọ́ tout ni mi. Nice working with you. Èèyàn yàyà òṣàwọ̀ ọmọ tó ṣá frafra, ẹ̀yin mú etí ẹ̀yin fọ́ lọ́la ó ṣí ọmọ mi. Ó mọ nǹkan etí tó fọ́ yẹn, small something. Ṣùgbọ́n tó ti máa ṣá etí ẹ̀, táyé ẹ̀ máa ta, táyé ẹ̀ máa ṣá málámálá, ibẹ̀ ni mò ń mú ẹ lọ báyìí.
Oh, ẹ má
Wọ́n lọ kọ sílẹ̀ lọ gbà síta ní Jẹ́ ká lọ, let's go there.
Calm down. Auntie, calm down. This is my way.
Let's go there, baby.
This is my way. I'm going this way.
Let's go there. Let's go. Má worry.
Auntie.
Àní kò má worry.
Auntie, auntie.
Má worry, má worry, ọmọ mi, má worry.
Auntie.
Bẹ́ẹ̀ sí mi.
Kò sí ọ̀rẹ́ ẹ̀sẹ̀.
Bẹ́ẹ̀ sí mi. Ṣé àwọn yìí.
Ẹ jọ̀ọ́, kí ni gbogbo pàlàpàlà tẹ́yìn méjèèjì jọ ń ṣe yìí náà?
Rámọ́, ṣé kí n gbé débẹ̀? Stop it. Stop sọ bẹ́ẹ̀. Pálapàla. Ṣé o mọ̀ kó tó jẹ́ pálapàla? Àwọn tó ń ṣe pálapàla, àwọn náà ń gbèlú àpàlà. Àwọn náà máa ń stupid, náà máa ń foolish, náà máa ń senseless. Ṣé kí n máa lọ àbí kí n ṣe?
Má fà fún.
Ah, ṣé o mọ̀ nǹkan tí Bíbélì sọ? Bọ̀wọ̀ fún ọkùnrin torí pé olórí lọ́lọ́run fi wọ́n ṣe nà.
Adé orí dẹ̀ ló wá ń jẹ́ bẹ́ẹ̀.
Ó pọ̀.
Ìwọ ń tiẹ̀ delete. Ṣé o mọ̀ pé tó bá ti yọ dínkù ònú delete, ẹlẹ́tẹ̀ẹ́ ló kù, ó fẹ́ tẹ́. O ò níṣẹ́, o ò lábọ̀, obìnrin bìnrin kan máa rìn kiri. Ah! Hey!
Bá mi jẹ́ kó mọ̀.
Kí tún dá lóhùn. Wọ́n ní kí tún dá ẹ lóhùn. Rámọ́, Má sọ bẹ́ẹ̀ mọ́. Ah, ṣé o rò pé ó easy? If e easy, make you run am.
Run am.
Ah, kọ́mọbìnrin jí láàárọ̀, kó wẹ̀, kó lo designer perfume, kó tún wọṣọ designer, kó lo góòlù, kó tún fi sétí, kó fi sọ́rùn, kó a máa rìn kiri street, kó máa rìn látàárọ̀ dalẹ́, kí bẹ́ẹ̀ dẹ̀ máa rest. Ṣó easy ni?
Wá jẹ́ ń bí edí bẹ́ẹ̀ tó.
Ọlọ́run.
Jẹ́ wà ní ọjà sọ fún ẹni wípé street gangan ni owó wà kọ́ owó jẹ́ wà wọ́n dúró yìí. Ẹrù tó pọ̀ tí ó tọ̀, ah, wá jẹ́ ń gbé débẹ̀. Aṣọ tó wọ̀ yìí, confam ni. Wo ṣòkòtò díẹ̀ yìí, confam ni. Góòlù ọrùn ẹ̀, confam ni. Góòlù gangan ni, kò ń ṣe pàǹdà. Wé tí ẹ̀ méjèèjì yẹn, góòlù ló dúró síbẹ̀. Ó níye tó ń ta góòlù dọ́là tí wọn náà gbọ́n pa. Wá wo orun tó ṣe sórí sì tí ìgbọ́wọ́ bí anybody, 45K ni.
Stop it, dá padà. Ó ní fẹ́ máa belittle mi. 45K báwo? Ṣé mi sọ pé 48, ṣé mi sọ pé 70 bay ni mo ṣe?
Baby, má bínú náà, ìgbàgbé ṣe mí ni. Ó ti gbọ́. So easy kéèyàn ṣe irun 70K, 70 pa pa, close to $100. So easy. Wàá irun tó ṣe sórí ìṣọ́ máa wòrán òwò kò ju 22,000, 3 b, 4 b. Yọkù èèyàn dẹ ní understand, yọkù ẹ ní ó máa comport ara ẹ wájú ẹ ní, torí níjọ́ wedding ni wa òun yóò máa gbé gbá, yóò máa gbáwo, tó bá tún bímọ, á bẹ tọ́ ọmọ.
Ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan ni màá fi ṣọ́mù gan. Máa fi street sílẹ̀, máa pọ̀ ní street pátápátá fọ́sẹ̀ kan ni.
Torí pé kí ni Bìyísù Junior ya fẹ́ bí.
Ọlọ́run.
Kò séyàn bẹ́ẹ̀.
Kò gbàgbé Ramọ.
Wà tí wọ́n bí Bìyísù Junior, àwọn yọkù ẹ̀ rè tó máa dúró tiẹ̀, tó máa take ẹ̀, tó máa lọ pé gbogbo ẹ̀ ṣe dáadáa, ó dẹ̀ ń fọ́ ọmọ lọ́mú dáadáa, gbogbo ẹ̀ dẹ̀ wọ ọdún ara wọn. Ṣé o ti yẹ bá mo ti rẹ̀ sí mo gbọ́ tó ń ṣe ẹ́? Èmi ni mo ti ń fà normal, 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 yẹ kí n ti propose.
Ọlọ́run.
Sọ fún ẹ pé, "Will you marry me?" So nǹkan tó máa happen next week ni pé mo máa ra ring kan, mo máa ra gold ring. Èmi ò ra pàǹdà o, confam ring ni mo máa ra, gold tó wẹ̀ tó wọ́n bí ìbéèrè. Máa kọ̀ wá bá ẹni, máa kọ̀ sún, máa kọ̀ kúnlẹ̀ síwájú ẹ pé, "Baby, will you marry me?" Wá, mo lè fẹ́ kó máa ṣìyàn kó bá sọ, "Baby, will you marry me?" Wá kọ̀ wá ṣe.
Mo máa ṣe láyé mi o.
Ṣé o ti rí ìyọkọ ẹ?
Ó ti yé mi.
Ìyọkọ ẹ gbé ẹni lẹ́tọ̀. Tí bá ti wá sún ẹ bẹ́ẹ̀ yẹn, òun náà ti máa wò mí ní sexy way, wọ́n ti máa fojú gé set mi, wọ́n kò máa pé, "Baby, olówó orí mi, ẹni bí ọkọ mi, will you marry me?"
Gógógó, bó ṣe ṣe sàn, kí ló ṣẹlẹ̀? Ṣé gbádùn?
Àmọ́ kò dáa, àmọ́ ọ̀rọ̀ couple ni mi lè dá sí.
Ní kíni? Tó bá tún threatening débọ̀, màá tún gbá ẹ lẹ́ẹ̀kan sí i.
Jíwọ̀n, ó gba etí mi.
Mi lè dá sí.
Ó gba etí mi.
Couple.
Couple ló dá sí.
Couple.
Ẹ ó make sense.
Couple.
Ó ti gba etí mi dá, ó make sense. But normal, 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 ìdí tóbìnrin òfin na ọkùnrin máa fi wọ̀n ẹ́.
Jẹ́ kó mọ̀.
You understand? So máa ní láti tó gbó kinní yẹn.
Kí ló fẹ́ ṣe? Ní kíni?
Ojú ẹ náà dáa. Etí èmi.
Ní kíni?
Ìwọ, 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 ìṣọ́, ìṣọ́, ìṣọ́.
Aláyé, ó yẹ kó ti yí ẹ̀ náà, ó ti lọ.
Ṣé ti yí?
Mo ti dé, mo là kàtàkàtà kó máa bá ṣẹlẹ̀.
Ó ṣe well done.
Yeah.
Shop.
Afa afa tv náà.
Kí ni?
Owó, owó, ta ló máa tẹ̀wó? Ṣé wọ ni àbí?
Ó ti kanra jù, ó ti láìkí owó jù, kò ṣe gbà tí wọ́n máa tẹ́wọ́. Ní sùúrù.
Òun ní tí ń ṣe fún aláyé, jẹ́ ká sọ̀rọ̀ owó náà. Yóò èmi ò láìkẹ́, jẹ́ ká sọ̀rọ̀ owó náà.
Kò ní sùúrù.
Ẹ máa wọ bí wá, máa ṣe tó yẹ kí n ṣe, ẹ̀yin máa máa ṣe nonsense tẹ bá ti ṣe sọ́wọ́ yín tẹ́ntẹ́ wọn.
Ọ̀gá mi, farabalẹ̀ kó gbójú.
Aláyé, fún mi lówó.
Ṣé yàrá wèrè tó fún wa, ṣé AC wà ń bẹ̀, ṣé fan wà ń bẹ̀, ṣé mattress wà ń bẹ̀? Kì í ṣe ìnira, ìnira ló bá dé nà, ìnira náà kọ́ ló bá dé.
Well done, well done, well done. Lórí 5,000 lẹ́fẹ̀ẹ́ gba AC, lẹ́fẹ̀ẹ́ lo fan, lẹ́fẹ̀ẹ́ lo gbogbo àbí?
Ó tì.
Ṣé hòtẹ́ẹ̀lì sí bẹ́ẹ̀ ni ẹ̀ mọ̀ náà, àwọn hòtẹ́ẹ̀lì tó ní AC tẹ́lẹ̀ lọ ni.
Gbogbo nǹkan kò sí network lórí fóònù mi, máa ṣe fún
Lára dúró ní àwọn.
Aláyé mi ní láìpẹ́.
Lára dúró.
Àwérè ọ̀gbá olórí burúkú ni wọ́n.
Ọmọ mi ti kàn, àrùn ti wá. Lórí burúkú ni kò lè rọrùn.
Kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti ṣẹlẹ̀ o.
Kí ló tún ṣẹlẹ̀?
Wàhálà ńlá gidi ti ṣẹlẹ̀ báyìí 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 o.
Kí ló ṣẹlẹ̀?
Bísí ni, Bísí ni o. Bísí àti àwọn ẹmẹ̀wá ẹ̀, wọ́n wà ní computer building tí wọ́n ń bá Rámọ́tà ní àjọṣepọ̀. Wọ́n ń rape Rámọ́tà ní gidi serious sá. Ẹ wo, ẹ tètè ẹ jẹ́ àjọjọjú sí wọn. Mo fojú mi báyìí, mo fi rí wọn ní ẹjọ́, ẹ máa bọ̀ sá.
But arákùnrin, kí ló dé? Ṣe fẹ́ pa mí ni? Kí ló dé tó lè gba police station lọ? Ó ṣe jẹ́nu lémi lẹ́ ń bọ̀. Torí Ọlọ́run, ṣe fẹ́ pa mí ni? Ah.
Ṣé fẹ́ pa mí ni? Ìyá, kí ló dé? Màmá Bísí, Màmá Bísí ò lè ṣe yẹn. Màmá Bísí má ṣe léyìí náà. Èmi nìkan mọ̀ wà pẹ̀lú ẹ̀. Màmá Bísí, Màmá Bísí.
Yeah. Káyé má sọ pé tán fún mi. Yeah.
Hey, ẹgbìnrin ọ̀tẹ̀, bá a ṣe ń pa kan nìkan rú, bá a ṣe ń bọ́nù kan là ń bọ́ sínú mi. Kọ́nà má máa jà arógun tó ju tagbára wa lọ.
Àmín o.
Sáà, mo ti wo gbogbo nílé mi yóò bọ́ ẹ.
Kò sínú ilé?
Bẹ́ẹ̀ sà.
But ẹ sọ fún mi nísìnyí pé ọmọ yín wà nílé lẹ́sọ.
Ẹ as usual, Bísí tún ti ṣe bó ṣe ń ṣe nìyẹn. Bóyá ó tún ti yọ bọ́gláàrì, ó tún ti gbẹ̀yìn kò lè sá lọ.
Ìtumọ̀, Mr. Man, stand up, you are under arrest.
Ẹ ní sùúrù ọlọ́pàá. Tó ṣẹ̀ṣẹ̀ ṣòkú ìyàwó wọn tán ni, ó ṣẹ̀ṣẹ̀ sin wọn tán ni, èwo tún ní station tó ní lọ́sìn yìí?
Madam, ọ̀tọ̀ lọ̀rọ̀ ṣe gbọ́. Mr. Man.
Daddy.
Ẹ má jà tó ń dọ́rọ̀ mọ́, ẹ jẹ́ ń tẹ̀lé wọn. Ẹni tó bímọ ọ̀ràn ló ń pọ̀n.
Ẹlẹ́dàá.
Kí ló wá kó sí báyìí?
Ẹ rọra o.
Ẹ ṣe, ẹ kú ìbánidárò.
Má fi ìbànújẹ́ sọ̀rọ̀ mi ọba. Yeah. Káyé má sọ pé tán fún mi. Yeah. Ire ayọ̀ ni mo fẹ́.
Wọ́n ti mú Bìlísì. Ah, ó tiẹ̀ dá báyìí. Wọ́n tiẹ̀ lè fi bàbá ẹ̀ lẹ̀. Olórí burúkú ọmọ òṣì ọmọ játijàti. Wọ́n sórí inú sẹ́ẹ̀lì tó wà yẹn, òun ló máa gbà lọ sẹ́wọ̀n. Kò ní bọ́m̀bẹ̀ lágbára Ọlọ́run. Òun ní kí ló ká mi lára? Ah, ó mọ nǹkan tí Bìlísì ṣe fún mi ni. Ah, wò ó, kò ní bọ́m̀bẹ̀ lágbára Ọlọ́run. Ó ṣe.
Ẹ̀gbọ́n mi.
Ọláńṣílẹ̀.
Ẹ má má fi ronú ṣe ra yín léṣe. Òun lẹ gbọ́ tí dókítà sọ yẹn o. Wọ́n ní ìfúnpá yín ti ń ga. Kí ló ṣẹlẹ̀? Ẹni tó kú ti kú náà. Ká dúpẹ́ wípé ọwọ́ àwọn ọlọ́pàá ó ti tẹ Bìlísì tí wọ́n fi tú yín lẹ̀. Kí lẹ wá ń ronú fún?
Torí pé mi ò mọ rí orí tèmi gbé wáyé ni o.
Ẹ̀gbọ́n mi, mi máa fẹ́ kẹ́ ẹ ru àròkàn. Ọlọ́run á dá ìgbà padà, ká máa dúpẹ́ náà ni.
Ọlọ́run á dágbà padà.
Bẹ́ẹ̀ ni.
Irú ìgbà wo ló tún kù? Ṣé bí mo ti ṣe dàgbà yìí màá tún padà dọ́mọdé ni? Àbí gbogbo ohun tí Bísí ti bàjẹ́ nílé ayé mi á tún padà bọ̀ sípò? Téèyàn ń tàn mí, mi ò tanra mi.
Ẹ wo, ẹ̀gbọ́n mi, mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé èmi ń padà lọ sí Kánò lọ́la o. So mo dẹ̀ ti jẹ́ kí àwọn dókítà yẹn àti nọ́ọ̀sì wọn tí wọ́n wá ń attend sí yín mọ̀ pé èmi ti ń lọ o. Wọ́n dẹ̀ ti sọ wípé wọ́n máa assign ẹnìkan sọ́dọ̀ yín. So gbogbo nǹkan tẹ́ bá ti nídìí wọ́n á sọ fún mi. Agbára Ọlọ́run á gbé gbogbo ẹ̀.
Nọ́ọ̀sì kan máa máa wá bá mi nílé.
Bẹ́ẹ̀ ni.
O ṣé, mo dúpẹ́. Ah, Ọláńṣílẹ̀, mo dúpẹ́ o. Wọ́n ti ná ọmọ ìyá kì í yá, ọmọ bàbá ló máa ń bá. Mo rẹ́ni dúró tì mí lọ́jọ́ ìṣòro.
Ọlọ́run.
Ọmọ ìyá mi ò fi mí lẹ̀ lọ́jọ́ tó gún burú. Eléyìí náà tọ́pẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọláńṣílẹ̀.
Èrò pé dá ẹ̀gbọ́n mi.
Tó bá fẹ́ máa padà lọ sí Kánò tó ti wá má lọ. Ibi tọ́rọ̀ ajé ẹ wà nìyẹn. Mi ṣáà ní ní o dúró tì mí. Ìwọ ló ń náwó. Ibi tó ti máa máa rówó nìyẹn. Àpò ẹ ò ní gbẹ o.
Àmín.
O ṣé, mo dúpẹ́.
Ṣé wá rí i, kódà kó jẹ́ píìnì lẹ need. Ẹ jẹ́ kí nọ́ọ̀sì yẹn pè mí tẹ́yin ò bá lè pè mí. Ọlọ́run á dẹ̀ dúró tì yín lágbára Ọlọ́run. Tí ò bá ń ṣọ̀rọ̀ ṣẹ́ ní mọ̀ pé èmi náà ò lè fi yín lẹ̀.
Mo dúpẹ́ Ọláńṣílẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Mo dúpẹ́ gidi o.
Ààbò Ọlọ́run náà á máa wà lórí yín lágbára Ọlọ́run.
Mi ì ronú, mi ì ronú mọ́. Mi ì ronú mọ́.
Kí ni kí n ṣe fún yín?
Bóyá kó wọ kitchen. Àwọn oúnjẹ tó yìí sè láti ìjẹta náà yìí wà ńbẹ̀. Bá mi gbé kaná. Ebi tí ń pa mí.
Kò sí wàhálà, mo dé tán. Kò sí wàhálà, mo ń bọ̀, ṣé ti gbọ́?
O ṣé.
Ọmọ aláṣọ alábìíkẹ́ ni ẹnìkan kankan.
Ẹ ṣé, màámi.
Gbàm gbàm.
Ẹ ṣe gan ma. Ẹ dúró. Ẹ máa wọ wig.
Kí ni?
Ṣé kò ṣe wig mi lẹ́wọ̀ yìí?
Ó dáa, ó dáa o. Èmi mo yá gbógeró kó tó dé. Mo ti míìsì ẹ, mo yá lọ sórí tébù ẹ, mo yá mú wíìgì.
Ah ah, ó dẹ̀ fit yín.
Kí ló ń sọ yìí?
Ó fit yín.
Bọ̀nà ojú ẹ̀ ń dán. Ó iṣẹ́ ò káwọ́ ọmọ yìí lára o.
Màámi, ojú wo ló ń dán? Àwọn ará òkè òkun ti fẹ́ fi ṣẹ́ pa mí.
Yé láyé mi. Níbo lẹ wà? Ará òkè ògùn, ẹ ṣọ́ra yín o.
Ah ah.
Ẹ má pọ̀ ọmọ fún mi o. Ẹ má pọ̀ ọmọ fún mi o.
Ah ah. Èwo wà ní iyọ̀?
Ah, iyọ̀ kọ́ má bàa ń pa ẹ́. Bó o lọ ọ̀hún, ṣọ́hún dùn.
Ó wà òkè.
Irú àwọn àìsàn oríṣiríṣi wo lẹ àti rí àwọn aláìsàn tó pọ̀?
Ẹ wo oríṣiríṣi. Mo ti.
Ẹ̀dẹ̀ ń wò wọ́n sàn.
Bẹ́ẹ̀ ni o, tẹ́lómi bá dé báyìí tó bá gbọ̀n dé tó bá máa bọ́ tàbá rẹ̀ máa ti jí pépé.
Ah, èmi nìkan lọ́lọ́run ṣeun fún, Ọlọ́run ṣeun. Ó mú mi wo, mo ti bẹ́ẹ̀ ro àmàlà àti ẹ̀fọ́, mo fi edé sí i, mo fi irú sí i, mo fi bọ̀kọ̀tọ̀ sí i.
Ṣe bẹ́ẹ̀ ni, ṣe bẹ́ẹ̀ yẹn ni, mo mọ̀ ọmọ mi ò jẹun sùn lálẹ́ àná. Torí mo mọ̀ pé tí n bá dé bí báyìí, ẹ máa ti se oúnjẹ lẹ̀, mo dẹ̀ fẹ́ kí n rí inú jẹ́ sí.
Gbogbo ẹ̀ pátá ló máa jẹ kó o tó kúrò bí o máa sanra sí i.
Bẹ́ẹ̀ tí yín rí.
O máa sanra.
Ẹ bẹ́ẹ̀ tí yín rí sẹ́. Ah ah,
Ilé ọkọ mi.
Ló padà wá digun ilé.
màámi. Ẹ kújọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ni a ti ń rò kọ́ lọ́lọ́run ṣe ń rò.
Ẹ pẹ̀lẹ́ sà.
Nọ́ọ̀sì Ọmọláṣọ.
Bẹ́ẹ̀ni a ti ń rò kọ́
Ẹ báwo lára yín sà?
Ẹ tèmi ò máa yàtọ̀ síta náà.
lọ́lọ́run ṣe ń rò. Ọba.
Ẹ pẹ̀lẹ́, lágbára Ọlọ́run a máa rí yàtọ̀.
Ah, ah,
Ẹ wò ó, òun nìyẹn ń sìn. Ẹ bẹ́ ṣe mí kanlẹ̀ ń sìn, ó lè ṣàkóbá fún ìfúnpá yín. Ká máa mí kanlẹ̀, ká máa ronú kó dá fún ìfúnpá wa. Òun nìyẹn ń sìn. Gbogbo oògùn tá à ń lò fún yín kò ṣiṣẹ́. Ah. Rárá sà, ẹ má ṣe yẹn, ẹ má ké. Ṣẹ́rí, tẹ bá ké, àbúrò yín tẹ sọ fún mi pé wọ́n wà ní Kánò, má call wọn o.
kò nídìí. Má ṣe yẹn. Ó kàn ń sọ bẹ́ẹ̀ náà ní Ọmọláṣọ. Àròkàn ló ń fẹ́ kún àsundà. Ìwọ náà wò mí. Wo condition tí mo bára mi. Nínú condition yìí náà láàárín oṣù kan, Àdùkẹ́ ìyàwó ilé mi, ó fò ṣánlẹ̀ ó gbọ̀nà ọ̀run lọ. Nínú oṣù kan yìí náà, níbi tí ọmọ tí mo bí ló dèrò àwọn ọlọ́pàá. Ó wá ní márùn. Ṣé ilé èmi ló tọ́ sí? Kò yẹ kó jẹ́ èmi Ọlọ́run. Kò yẹ kó jẹ́ èmi.
Sà, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ ló kúkú yé mi. Lóòótọ́, mo lè má mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ o, bó mo mọ nínú nǹkan tó ṣẹlẹ̀. And nǹkan tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ sà. Ṣé rí, kò sí ẹni tí Ọlọ́run bá tó wà lókè yìí tí ò lè yí ìgbà ìpadà sí rere o.
Kò sẹ́ni tọ́lọ́run ò lè yí gbà padà.
Bẹ́ẹ̀ ni,
Ṣé bí kí Àdùkẹ́ tó kú kó dìde nínú kòtò kó tún jí wá sáyé? Àbí ọmọ tí àwọn ìjọba mú pẹ̀lú gbogbo ẹ̀sùn tí wọ́n ń kà sí lẹ́sẹ̀ yìí, ṣé ó lè padà dé wá bá mi lénìí ni àbí lọ́la?
òótọ́ lẹ sọ. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ pé tí ẹ̀mí bá ṣì wà, ìrètí ń bẹ.
Ẹ̀mí wo? Ẹ̀mí eléyìí, okùn ẹ̀mí eléyìí ti já tán.
Àánú o, Ọlọ́run ò ní jẹ́. Ẹ̀mí okùn ẹ̀mí yín ò ní já, ẹ̀mí yín ò ní jábọ́.
Ọmọláṣọ, àdúrà tó ń ṣe yẹn kì í ṣe tirú wa mọ́.
Sá,
Àrékọjá ti bálẹ̀ tó ṣú. Wò mí wò, bẹ́ẹ̀ mi ò tiẹ̀ fẹ́ já tẹ́lẹ̀, ohun èmi alára Kẹ́mi yìí tètè bọ́. Mi ò gbàdúrà kí Bísí dé lọ́gbà ẹ̀wọ̀n kó tún wá bá mi nínú condition yìí. Nítorí pé bẹ́ẹ̀ mi yìí ò bá bọ́ kó tó dé, nígbà tó bá dé náà, á pàpà bọ́ pẹ̀lú ohun tí Bísí ń fojú mi rí. Ah! Hey, Bísí, Tó ṣe pé ó talé, ó tòkó, ó tọ̀nà, gbogbo gold tí ìyá ẹ̀ ní lójú ayé ìyá ẹ̀ pátá ní Bísí ti tà tán. Ó dà pé o ò tí ì get plan tá à ń sọ yìí. Ṣo mọ̀ pé bílẹ̀ bá ṣe mọ náà lèèyàn ṣe máa plan ẹ̀? Side bíi àti rọra yọ ibì kan, ìyẹn máa jẹ́ bíi playing ground fún wọn. So àwa mú ẹgbẹ́ kejì, àwa fi ṣe pool. Gbogbo àárín yìí náà pè ní classroom. Ṣó ti yẹ? In fact, káyé pé orí drawing yẹn ni, wàá mọ̀ pé architectural tí ó draw ẹ̀, ah, ó master ẹ̀ gan, ọ̀gá ni. Inú ẹ̀ àti ó gbélẹ̀ bí ìgbà tábà ní a ti kọ́ school yẹn sórí ẹ̀ ni. Èmi náà dẹ̀ ń wò, inú mi dẹ̀ ń dùn, inú mi dẹ̀ ń dùn. Ah, no, bílẹ̀ yìí ṣe rọra mọ́ yẹn, ó ní tàbá máa kọ́ tán, àárò pé lẹ̀ ó tóbi jù bẹ́ẹ̀ lọ.
Ó tiẹ̀ make sense. Bẹ́ẹ̀ ṣe níbẹ̀ yẹn, ẹ máa fi ṣe bí ẹ̀kọ́ àwọn àgbà. Ẹ mọ̀, inú wọn á tún dùn tó bá rí pé àwọn àgbà gan ló ń tèkà wọn.
Ṣó ti yẹ?
To come, yeah.
Ilé ẹ̀kọ́ àgbà nìyẹn. So àyè yẹn tún wà, everything ó ṣàyọ gbogbo ẹ̀, ó yọ gbogbo ẹ̀. Máa ní, ah, ṣé nínú ilẹ̀ yìí náà? Ó ní kí n máa wòran ní gbogbo ẹ̀ máa perfect. Ó ní ó máa perfect gan. Ó ṣe dáadáa. Ó ní àmà láìkẹ́. Ṣé mo béèyàn bá wálé ayé, èèyàn ń sinmi ni. Èèyàn dẹ̀ ń láti plan future. Àgbà náà ló ti dé yìí. Ṣé ńgbà tí a bá ti níyẹn bíi school, ṣọ́kàn èèyàn ní balẹ̀, àdúrà la máa fi sí i. Kọ́lọ́n jẹ́ kí kọ́lọ́n gbà bá ṣe ń fẹ́, so ó tó fẹ̀yìntì, àbí?
Ẹ bọ̀ daddy, ọ̀rọ̀ olóhùn tẹ wá sọ yẹn kọ́.
Ṣọ̀rọ̀ lónìí? Ah, ah. Ẹ̀rù tó ń bà ẹ́ ni? Ó yẹ kó mọ̀ pé tí kò bá ì tí ready àbí tí mi ò bá ì tí rí signal, mi ò ní mú ẹ wá bí pé kí n wá ṣàlàyé. Loan tó ti bọ́ sí tán, wọ́n ti assure wa pé by next week pé owó yẹn máa tẹ̀ wá lọ́wọ́. Tí n tí ò bá wá jẹ́ ká rí gbà ní next week, bóyá upper week, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ká ṣáà tó rí ọ̀sẹ̀ 2 sísìn, owó yẹn máa tẹ̀ wá lọ́wọ́. Ìyẹn mo yẹ sọ fún ẹ pé a ti ready. Engineer dẹ, ẹ pẹ̀lẹ́ o jàre.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ìjọ wọn pẹ̀lú sáà.
Ẹ ó ti tó bíi 3-4 minutes mo ti wà ní window mẹ́ẹ̀ tí mo ti ń wò yín tẹ́ ti ń dramatize everything lórí ilẹ̀ mi. Mi ì mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, kí lẹ̀ ń wá bí sà?
Sorry, orí ilẹ̀ wa la wà, à ń ṣàlàyé nítorí a ti ready, a ti ṣetán láti wá gbé nǹkan sí orí ẹ̀ ni mo ṣe wá mú ìyàwó mi wá. Mò ń ṣàlàyé àwọn nǹkan tí a fẹ́ kọ́ síbẹ̀ torí school la fẹ́ fi kọ́. So mo wá ń ṣàlàyé bí everything ṣe lọ.
Ok. Ẹ sà, bóyá ẹ bá mọ̀, mi ò mọ̀ o, because mo wà surprise mo ṣe rí lórí ilẹ̀. Èmi mú nílẹ̀ yìí ni mo fowó ara mi rà, oògùn mi tí mo fi rà. Ìgbà tí mo ra ilẹ̀ yìí, mo ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe. Ẹni tó yẹ kó sign, ó sign. Document mi pé, lọ́ọ̀yà mi dúró, ẹni tó talẹ̀ fún mi dúró. Mo dẹ̀ even mo ṣe fídíò tí mo ní lórí fóònù mi lọ́jọ́ tí mo ra ilẹ̀ yìí. Ẹ má jẹ́ kí wàhálà wà, ẹ jọ̀ọ́.
Kò lè sí wàhálà.
Ok.
Ọ̀rọ̀ àti àlàyé là ń ṣe fúnra wa. Bóyá ẹ ti ṣe mistake, bóyá bí kan lẹ̀ ń lọ tẹ yà ń bí. Ṣẹ́rílẹ̀ tẹ́ ń wò yìí, actually èmi gangan kọ́ ni mo fowó ara mi rà. Bàbá tó bí mi ló ti rà á látọdún tó ti pẹ́.
Ok.
Bàbá yẹn dẹ̀ ti kúrò láyé ńsìn, ó ti lé ní 20 years.
Ok.
Bóyá ọ̀tọ̀ nílẹ̀ tí ń so èmi mo belong sí, gbogbo àwọn document ẹ̀ dẹ̀ wà lọ́wọ́ mi.
Ṣe rí nǹkan téèyàn máa ń sọ rèé. I'm sorry to say, mi ì mọ̀ bóyá ti dádúgbò yìí ti pẹ́, bóyá ẹ̀dẹ̀ wá ṣìnà ni. Because ilé mi rè, ilẹ̀ mi rè, mi mọ̀ bóyá mo mọ nǹkan tí mò ń sọ.
Ilé yín rè.
Ilé mi, this is my house. Ìgbà tí màá ra ilẹ̀ yìí, mo ṣe document, lọ́yà mi dúró, everything wà lọ́wọ́ mi.
Ok, ta lẹni tó talẹ̀ fẹ́yìn? Àti pé ìgbà wo lẹ́yìn ti ralẹ̀?
Mo ra ilẹ̀ yìí 3 months ago, and one Adébísí Àkànbí aka Bìlísì, òun ló talẹ̀ yìí fún mi náà. Mo ní fídíò, mo ní every document mi wà intact níbi tí mo kó sí.
Adébísí Àkànbí?
Bẹ́ẹ̀ ni sà.
Adébísí Àkànbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ló talẹ̀ fún yín?
Aka Bìlísì.
Actually, orúkọ ọmọ mi lẹ dá yẹn.
Ọ̀hẹ́n, mi ò tiẹ̀ mọ̀ bóyá ilẹ̀ bí yẹn kò kàn mí, wọn ṣáà ló talẹ̀ fẹ́ mi.
Sorry, nítorí kò síbi tó ti lè rí document o. Ṣé kì í ṣe pé o ti gba yín lóòótọ́, ọmọ wa ni, àbí?
Bàbá, daddy, ẹ tẹ̀lé mi já lọ kí wọ́n lọ wo document mi. Mo ní intact, ibi tí mo tọ́jú ẹ̀ sí intact ló wà.
Ẹ jẹ́ n
Já lọ sà.
Document.
Bísí, ó wùwà kan, mo dẹ̀ ti jiyàn pé láyé kò lè rí bẹ́ẹ̀. Mo ń sọ fún daddy ẹ pé ó dìgbà tí n bá confirm lóòótọ́, tí n bá gbọ́ pé lóòótọ́ ni.
Ilẹ̀ wa tó wà lọ́nà Ìbàdàn, èmi àti daddy ẹ débẹ̀, wọ́n ló ti tà.
Màmí ẹ̀ tó wà ní ọ̀nà express yẹn. Èmi ni mo tà á. Èmi ni mo tà á. Because gbà yẹn mo broke, kò sówó ní ọwọ́, mo dẹ̀ bí rúrọ̀ popsi náà òun náwó. Èmi rò pé báwo ni popsi ṣe máa ní property tó tó yẹn tó máa sọ pé àwọn broke. Tí wọ́n bá ní property, tí wọ́n bá broke, yẹn máa ń gbé ta ní, kò sí rẹpẹtẹ ń bẹ̀. Èmi ni mo tà á.
Bó ṣe ń sọ̀rọ̀, ṣó mọ̀ bí lẹ́yìn ṣe jẹ́ ṣá? Bàbá ẹ ló jogún ẹ̀ lọ́wọ́ bàbá tiwọn. Tó bá jẹ́ pé àwọn ti sáré gbé tàǹgbà yẹn, ṣó máa wúlò fún wa báyìí ni? Ṣó mọ nǹkan tá fẹ́ filẹ̀ yẹn ṣe ni?
Mistake tẹ máa ń ṣe nìyẹn. Ẹ mọ̀, mistake tẹ máa ń ṣe nìyẹn. Ẹ jọ, gbogbo property tẹ ń sọ yìí náà, nítorí ìtàgé ṣe tọ́jú ẹ̀. Tẹ bá kú, ṣé mi ò ní ta gbogbo ẹ ni? Mo dẹ̀ rí pé nígbà tẹ́ ẹ̀ tiẹ̀ tí kùn sí yìí, kí kó máa ta gbogbo ẹ̀ lójú ẹ̀mí yín. Kò sí big deal bẹ́ẹ̀ náà. Ṣé bí nítorí mi lè ṣe ń ṣiṣẹ́? Popsi tó jókòó, nítorí mi ló ṣe ń hustle. Ẹ̀yin náà tẹ bá bọ́ta nítorí mi, nítorí ọmọ náà yẹ ṣe ń ṣiṣẹ́. Daddy mo máa complain pé every time pé àwọn ò náwó, pé kò sówó, kò sówó, kò sówó. Ẹni ẹrù, ẹni ẹ̀ lówó. Ẹ jọ, ẹrù tẹ níyẹn, wáyé tẹ ṣe lè dispose, kẹfi wówó jáde, kẹfi powó jáde. Èmi ta dànù ní tó bá tún ní any other thing tí mo tún mọ̀, máa tún ta ni yẹn, kò yọ fún àná.
Bó ṣe ń sọ̀rọ̀, daddy Bísí, ẹ̀ sọ sí ni.
Bí a bá ń tọrọ ọmọ lọ́wọ́ Olúwa, bí a bá ń béèrè ọmọ lọ́wọ́ òrìṣà o, tí a bá ń fẹ̀jú tòótọ́ láti bímọ o, ẹ bẹ̀rù ọmọ gbàjẹ́ ìsinmi.
Ẹ parọ́, ẹ rí sọ. Good point.
Ah, daddy Bísí, Bísí ti pa mí, Bísí ti pa mí. Mo wọnú yàrá mi sí. Gbogbo gold mi, gbogbo owó ni Bísí ti palẹ̀ mọ́ nínú yàrá mi. Ah, daddy Bísí, Bísí ti pa mí.
Ní sùúrù.
Bísí ti pa mí.
Ní sùúrù.
Mo ní sùúrù, daddy Bísí, Bísí ti bà yé ọ̀tá mi jẹ́. Mo ń gbọ́ tí yín, mo ń gbọ́ tí yín, mo ń gbọ́ tí yín. Ah!
Kí ni oní Bísí ṣe?
Bísí, gbogbo owó àti gold Bísí ti kó nínú drawer mi, mi rí kankan bẹ́ẹ̀ mọ́. Bísí ti pa mí.
Nínú yàrá ẹ̀?
Nínú yàrá mi, Bísí ti palẹ̀ gbogbo ẹ̀ mọ́. Ah!
Ìjọ tó ti ní òun wá owó nínú ilé, tó ń fi owó lọ̀ mí, mo ní ṣọ́ra fún Bísí. Ṣé bó ní Bísí ò kí ń wọ yàrá ẹ̀? Ẹ kí ló ṣe wá jẹ́ Bísí ló kó owó nísìnyí?
Bísí ò wọ yàrá mi. Ọjọ́ ọ̀tẹ̀ sọ fún mi yẹn nìkan ni Bísí wọ yàrá mi. Ò mọ̀ kó tún máa wọ bẹ̀ kó owó ti kó gbogbo gold
Ṣé bó deny ìjọ yẹn pé nǹkan ló wọ yàrá ẹ̀? Mo ń sọ fún ẹ, mo ní pack ara ẹ dáadáa.
Bísí kò mí lówó, tí kò mí ní gold, kò sí kankan mọ́ nínú ilé. Ó ní kí n mú owó kí n lọ sọ́jà, kí n lọ ra nǹkan sílẹ̀. Bísí ti kó mi ní Ó ti kó gbogbo ẹ̀, gbogbo ẹ̀ pátápátá ní Bísí kó àtọwọ́ mi.
Ṣé gbogbo gold ẹ ló wá kó Tá a bá ń tọrọ ọmọ lọ́wọ́ Olúwa, tá a bá ń béèrè ọmọ lọ́wọ́ òrìṣà, ká máa tọrọ k'Édùmàrè kó má fún wa lọ́mọ gbàjẹ́ ń sinmi. Ó wá ní kíru ọmọ náà kó tún padà wá bá mi níbí. Ìgbà wo ni ò ní gbẹ̀mí mi fúnra mi?
But sir, mo fẹ́ béèrè, ṣé ẹ rán wọn ní school ni?
Mo rán Bísí ní school, mo rán níléèwé, mo gbìyànjú yìí tí mo lè ṣe. Àmọ́ nígbà tí Bísí dé ilé ẹ̀kọ́ girama, tó wọ Grammar School, bíi kí Bísí kó bá àwọn akọ ẹgbẹ́ schoolmate ẹ̀ jà, kó fọ́ wọn lórí, kó bá wọn jà, kó là wọ́n nígò, kó dá riot sílẹ̀. Èyí tí Bísí wá ṣe tó jẹ́ pabambarì, olùkọ́ ni Bísí náà tólùkọ́ dákú. Ìgbà yẹn náà ṣẹ̀ wá fún ní ìwé gbélé ẹ̀ máa wá sílé ìwé mọ́. Ló fi já sí wípé Bísí ò kàwé já.
That's a lot. But sir, ìyẹn ò wá ní kẹrù àròkàn. Ṣé rí, èmi ti wà níbàá fún yín, mo máa tọ́jú yín.
Ò ń tọ́jú mi náà látijọ́ yìí.
Mo bá yín dáná wá. Mo bá yín dáná wá bí mo ṣe máa ń dá wá.
Ọmọláṣọ.
Sir.
O ṣe òkú ìtọ́jú mi. Ìwọ náà rẹ ní tọ́jú ẹ.
Àmín.
Wàá dàgbà.
Àmín.
Wàá dògbò.
Àmín.
O ò ní ṣánkú máwọn tó ní ẹ lójú. Ò ń gbóúnjẹ wá. Ò ń bá mi tún lé ṣe. Aṣọ mi á dọ̀tí, wàá bá mi fọ̀. Èmi náà wá ní ìbéèrè tí mo fẹ́ bi ẹ́.
Kí ni ẹ sà?
Nọ́ọ̀sì ni ẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kó máa wá ṣètọ́jú mi nílé.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ bó ṣe ń fún mi lábẹ́rẹ́ ti òyìnbó tó ń ṣèwòsàn kára mi lè yá, bẹ́ẹ̀ náà ló ń bá mi tún lé ṣe. Òun gbóúnjẹ wá fún mi, òun bá mi fọṣọ. Kí ni n torí lára mi, nínú ilé mi, lọ́nà mi, tó fi wá ròyìn pé bàbá yẹ́gẹ́yẹ́gẹ́ yìí ló gbọ́dọ̀ máa tọ́jú báyìí?
Sir, ṣẹ́rí mi tẹ́ ń wò yìí, kékeré báyìí ni mo wà tí bàbá mi ti kú. Mi ò gbọ́njú mọ́ anybody gẹ́gẹ́ bí bàbá mi.
Elédùmarè o.
Ìgbà tí mo dẹ̀ rí yín, mo rí yín bí father figure. Mo rí pé mi ò ní àyè àti ṣèkẹ́ ṣègẹ́ anybody gẹ́gẹ́ bí bàbá. Ṣùgbọ́n ìgbà tí mo ti rẹ́yìn sìn, tó mo wò pé àwọn ìtọ́jú tó yẹ kí n fún bàbá mi tí mi ò ráyè fún wọn, kí n kúkú fún yín.
Ó mà ṣe o. Tó túmọ̀ sí wípé ẹni lórí ò ní fìlà. Wọ́n ní bàbá ṣoore fẹ́ni kúkúrú, ẹni gígùn ló máa san. Ó ṣé, mo dúpẹ́. Ọlọ́run á fọ̀run kẹ́ bàbá ẹ̀.
Àmín.
Ìyá ẹ̀ tó wà láyé, wọ́n á jèrè ẹ̀, ìwọ náà á sì jèrè ọmọ.
Àmín, àmín.
Ó ṣé o, mo dúpẹ́.
Tọ́pẹ́ sir. Yes sir. So ṣé kí n bá yín serve oúnjẹ ń sìn àbí?
Jẹ́ kó ṣe díẹ̀.
Oh, okay.
Torí oúnjẹ tí mo jẹ láàárọ̀ kò ì tí ì dà tán nínú mi.
Oh, okay sir. Okay sir.
Àbó ti fẹ́ máa kánjú lọ ni?
Ah, no, ó sì di alẹ́ kí n tó resume síṣẹ́. So tó túmọ̀ sí pé mo máa wà bí mo sì máa bá yín ṣeré díẹ̀ kí n tó lọ.
Ó dáa, jẹ́ kó ṣe díẹ̀.
Okay sir. Okay, bóyá kí n ṣe gbé wọlé ńgbà yẹn.
Ṣé o. Ó ṣé ọmọ mi.
Àbí kí n dẹ̀ lè ṣe àwọn nǹkan tí mo ní láti bá yín ṣe. Ẹ pẹ̀lẹ́ sir, ṣe ṣáà wà okay?
Ọmọláyọ̀.
Sorry sir.
Nurse.
Bó ṣe wọlúwa ló ń ṣọlá. Kábíyèsí o. Bó ṣe wọlúwa ló ń ṣọlá. Kábíyèsí o. Má pè tèmi níyà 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 o. Kò sẹ́ni tó lè bí lẹ́jọ́. Bó ṣe wù ú ló ṣe ń ṣe.
Yes sir.
Ah, ó ṣé o.
Yes sir.
Àtọ̀rí kan ṣe.
Mo lè lẹ́lẹ́ níta.
Ó ṣé, mo dúpẹ́. Ọmọláṣọ.
Sir?
Ó dẹ̀ sọ pé oríta ni ò ń gbé.
Bẹ́ẹ̀ ni sir. In fact, ọmọ oríta Ìjàládé ni ìyá tó bí mi lọ́mọ.
Oríta Ìjàládé ni màmá tó bí ẹ.
Bẹ́ẹ̀ ni.
Oríta Ìjàládé.
Wọ́n ní kí n béèrè agboolé Ìtàlájé. Mo dẹ̀ mọ̀ pé agboolé bàbá yín ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n tún ní tí mo bá débẹ̀ kí n béèrè mo súnmọ́ lábẹ́bí. Màámi, orúkọ yín nìyẹn.
Kí ló porúkọ bàbá tí ò ń sọ̀rọ̀ yìí?
Kàsálí ni, Kàsálí.
Kàsálí Àjàdí Ọlá Òṣìbì kan.
Bẹ́ẹ̀. Ah, bó ṣe porúkọ wọn yẹn gangan náà nìyẹn. Wọ́n dẹ̀ ní kí n sọ fún yín pé kẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run kẹ́ yọjú sáwọn kíákíákíá bó ṣe kókó ṣe pàtàkì.
Ṣé kìí ṣe bàbá tó sọ pé òun tọ́jú? Òun nìyẹn.
Àwọn náà ni tí mo sọ fún yín pé ìyàwó wọn kú, pọ́mọ wọn wà lẹ́wọ̀n. Mi ò kàn mọ nǹkan tó máa ń mú ara mi fà sí bàbá yẹn because máa lọlé wọn, máa bá wọn fọṣọ, máa bá wọn gbálẹ̀, máa bá wọn dáná, máa bá wọn ṣe oríṣiríṣi.
Ta ló ràn ẹ́?
Màámi, ṣé kò sí?
Ó sí. Ó sí ọmọláṣọ, ó dẹ̀ tún wà pàápàá. Ta ló rán ẹ iṣẹ́? Mo jẹ́ kí mi sọ fún ẹ ní wákàtí ọ̀wọ̀ tá a wà yìí.
Mi ì fẹ́ kó ní nǹkan kan ṣe pẹ̀lú bàbá yẹn mọ́.
Màámi.
Ọmọ.
Màámi, ṣé mọ̀ wọ́n ni? Ó kì í sọ fún mi bólẹ̀ tí mọ̀ wọ́n.
Mo mọ Kàsálí dáadáa. Mo mọ̀ bí ẹni mo wò ni.
Okay.
Ó nìkan ṣo lọkùnrin tí mo mọ̀ láyé mi. Bẹ́ẹ̀ ni, ó nìkan ṣo náà dẹ̀ ni mo bí gbogbo ọmọ mi fún. Nígbà tí mi mọ Kàsálí, tá a jọ fẹ́ ara wa, ó ń kẹ́ mi lójú, ó ń kẹ́ mi nímú báyìí. Kò sí tí mo béèrè tí kì í ṣe fún mi. Àdẹ̀jọ́ fẹ́ra wa o. Mo lóyún fún un, mo bímọ àkọ́kọ́ fún un, òun ni ọmọ yẹn ni. Bẹ́ẹ̀ ni, nígbà tí mo bí ọmọ yẹn ni tán, mo tún bímọ míì fún un. Nígbà tí mo wá bí kejì fún tán tó tún jóbìnrin, àṣé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ló bá kójú ńlẹ̀ fún mi o. Kò sí nǹkan tí mo ṣe tí mo mọ̀ ṣe. Tí n bá gbégbá, á ní mi ì mọ̀ gbé. Tí n bá gbé àpọ́n, á ní mi ò mọ̀ gbé. Ìgbà tí mo wá bí ìwọ ni wàhálà ìwà lékè nǹka.
Ẹ gbọ́, kí la tún bí?
Obìnrin ni. Kí ni ha yín lẹ́nu? Obìnrin ò kì í ṣọmọ. Obìnrin bá má jọmọ ìwà aróbìnrin fẹ́. Ó tún ní kí ní àwọn tún bí. Wo, má yẹ kéèyàn kan wá fún ẹ ní hypertension rárá. Ọgbọ́n nǹkan tí mo sọ fún ẹ.
Jọ, kí láǹfààní ẹ gangan nínú ilé ayé ẹ? Kí ni pàtàkì ẹ tó fi ń gbé ilé ayé yìí gangan gangan gangan?
Kàsálí, èmi kọ́, Ọlọ́run ló ń ṣọmọ.
Ọlọ́run ló ń ṣọmọ, àbí kí ni mo gbọ́ tó wí? Ọlọ́run ló ń ṣọmọ ló fi má lákọ̀ọ́kọ́ ló bí lóbìnrin, ẹlẹ́ẹ̀kejì obìnrin, ẹlẹ́ẹ̀kẹta ló tún bí yìí, obìnrin náà mà tún ni. Ẹ jọ, ṣé kò tiẹ̀ sáròlé kankan lára ẹ rárá rárá? Ọ kí ni mo tún sọ yìí gan? Kò tiẹ̀ sá kọ̀kọ̀kọ̀ lára ẹ, ò láròlé rárá. Ẹ kò tiẹ̀ sí wàhálà kí ìjọba wo.
Jọ̀ọ́, tí ẹ rò pò tí mo wà kó wàrà tútù tí mo tiẹ̀ sì fi sáà jọ̀ọ́.
Ara tútù o ṣàmọ̀ nǹkan tí fẹ́ sọ fún ẹ sì ni pé ṣùgbọ́n tó bá ń gbọ́ ní lolúwa ràn mí lọ́wọ́ dé Ebenezer, àwọn ẹrù ẹnu ti bẹ́ẹ̀ kó ta, tó bá ti ń kúrò bí gẹ́lẹ́ ibi tó bá wùn ẹ́ kó máa lọ. Ṣó ti yẹ? Mi ì fẹ́ rí ẹ mọ́ o nínú ilé ayé mi. Èyí tó ṣe ó tó gẹ́lẹ́, mi ì fẹ́ rí ẹ mọ́, kó máa lọ, má jà rìnnà pàdé rárá rárá rárá. O ṣe àwọn ọmọ ẹ méjì tó dẹ́kù pẹ̀lú èyí tó bí, kó máa kó wọn lọ, kó máa lọ dá tọ́jú wọn.
Jọ̀ọ́, mo ń bẹ̀ ni. Jọ̀ọ́.
Má pè mí o, mi ì fẹ́ rí ẹ mọ́ o.
Jọ̀ọ́, mo ń bẹ̀ ni.
Gbogbo lọ́mọ o, Èdùmàrè ṣáà ti fún wa lọ́mọ ayọ̀. Gbogbo
Kàsálí fi mí lẹ̀ sí ilé ìwòsàn, ó gbé ẹrù ọmọ wa bá mi bẹ̀.
Ọkùnrin, ọ̀ṣọ́bìnrin,
Nígbà tí mo ṣe tán, àtèmi àtọmọ mo kẹ́rù mi, mo gba oríta lọ nílé ibi tí bàbá tó bí mi lọ́mọ. Àtìgbà yẹn ni mi ò ti fojú kàn án. Àtìgbà yẹn ni mo ti ń dátọ́ yín àdàgbé àdàsọ. Kò sí iṣẹ́ tí mi ò ṣe tán láti rí pé ẹ jẹ́ èèyàn láyé. Màá ṣiṣẹ́ lóru, màá ṣiṣẹ́ lọ́sàn-án, màá ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀ ọlọ́kà, àwọn tó ń pọn omi bíríkìlà, kò sí tí mi ò ṣe tán.
But mami, mo wà confused o, because nǹkan tẹ́ sọ fáwa ni pé àwọn agbégilódò ni wọ́n pa dádì wa lọ́nà oko.
Ẹ agbégilódò ló pa. Ah, ṣàgbégilódò wàá pa ni? Èmi ò gbàgbọ́ pé ní bàbá. Jẹ́ kí mi sọ fún ẹ, bí mo ṣe ń wo Kàsálí yẹn báyìí, òkú ayé ni.
Èdùmàrè ṣáà ti fún wa lọ́mọ ayọ̀.
Òkú ayé.
Má ṣe yàn fẹ́lẹ́dà rẹ o, má ṣe yàn fẹ́lẹ́dà rẹ. Èdùmàrè ṣáà ti fún wa lọ́mọ ayọ̀, ọmọ tí ó ṣèyìndé wá.
Màmí, tẹ́ bá bínú, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ṣẹ́yìn rí pọ́lọ́n ti dá yín láre ni? Ṣé báwa mọ obìnrin tí wọ́n ti torí wa lé yín jáde kúrò lé lọ́jọ́ kìíní àná lélẹ̀?
Ọmọyẹni wà l'abroad, Àdùnní wà lẹ́kọ̀ọ́, èmi Àbíkẹ́ yín náà lélẹ́yìí. Màámi, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ fọwọ́ wọ́nú, ẹ jẹ́ ká yọjú sí bàbá mi.
Kí ni mo gbọ́ tó pe Kàsálí? Bàbá mi. Ó ti di bàá rẹ̀ nísìn. Ó ti di bàá rẹ̀ báyìí. Mo ń béèrè ni.
Màámi, bàbá ò ṣe pààrọ̀. Bàbá ẹni ni bàbá ẹni máa máa jẹ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Wọ́n ní kẹ́ yọjú sáwọn, bóyá wọ́n fẹ́ túbà ni, kí Ọlọ́run bá lè dárí gbogbo àìṣedédé wọn jì wọ́n kí wọ́n tó kúrò láyé. Ọlọ́run ti dẹ́yìn láre, Ọlọ́run dẹ̀ ti dá wọn náà láre nídàkejì.
Òkúta tọ́mọlé kò
Màámi, ẹ jọ̀ọ́ ẹ yọjú sí wọn.
Ló padà wá digun ilé. Òkúta tó kọ̀ sílẹ̀ ló padà wá digun ilé. Bẹ́ẹ̀nìyàn ti ń rò kọ́ lọ́lọ́run ṣe ń rò. Bẹ́ẹ̀nìyàn ti ń rò kọ́ lọ́lọ́run ṣe ń rò.
Títóbi Ọlọ́run.
Ọba tó fòpè dààmú ọlọ́gbọ́n.
Kábíyèsí.
Ee, ọba tó fi òpè dààmú ọlọ́gbọ́n.
Ọlọ́run ọba nìkan ló lè béèrè. Ẹ ráyè mi. Ó dáa, mo tún ní ìbéèrè tí mo fẹ́ béèrè.
Ó yá, béèrè.
Ọmọyẹni àkọ́bí mi tó bí fún mi ńkọ́?
Ó wà nílùú òyìnbó, ó wà ní UK.
Ó wà ní UK. Second born mi Àdùnní ńkọ́?
Ó wà lẹ́kọ̀ọ́, ó ń ṣiṣẹ́ ní big company, òun ni medical doctor tó wà ńbẹ̀.
Tó wá já sí wípé ọmọ láṣọ tí mo kọ́ lẹ̀ lọ́sípítù lọ́jọ́ náà rí.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí o, Elédùmarè. Tó ẹ ṣe. Àfọwọ́fà. Ṣebí èmi ni mo ya láìgbọràn, èmi ni mò ń wá ohun tí ò sọnù kiri. Mo ti gbàgbé pé kò sí èyí tí ò ń ṣọmọ nínú akọ àtàbò.
Bẹ́ẹ̀ni ó ṣe ń rò kọ́ lọ́lọ́run
Mò ń wá rólé, mò ń wọ́kùnrin,
Bẹ́ẹ̀ni.
mò ń wá rẹ̀mọ ni mo bára mi níbi tí mo bára mi. Àrẹ̀mọ tí mo ní mò ń wá, àrólé tí ò sọnù tí mò ń wá kiri, òun ló wá dìdàkudà yìí, ló dèrò ẹ̀wọ̀n. Ẹ wá fi tèmi ṣàríkọ́gbọ́n, ẹ fi tèmi ṣàwòkọ́ṣe. Mo bí odindi ọmọbìnrin mẹ́ta, mo ní mi ì tí ì bímọ. Elédùmarè jogún aya ìrọ̀rùn fún mi, mo ní mi ì tí ì fẹ́yàwó. Mo rójú tán, mo wá ń wá bẹ́kùnbẹ́kùn.
Gbogbo lọ́mọ, Èdùmàrè ṣáá ti fún wa lọ́mọ ayọ̀.
Ah, mo ti mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ni mí o, Olúwa dáríjì mí o. Ọmọ mi, àfi kò dáríjì mí. Ah.
Ọmọ nìyí, ọmọ láṣọ, ọmọ lẹ̀yẹ. Wọn lẹni tó lówó lọ́wọ́ tí ò bímọ, kádàrá ẹni. Elédùmarè wá fún mi lọ́mọ. Mo yó tán, mò ń wá bẹ́kùnbẹ́kùn.
Bẹ́ẹ̀ni ó ti ń rọ̀ kọ́ lọ́lọ́run ṣe ń rò. Ọba tó pè.
Daddy. Ta ló wà lé? Ta ló wà lé?
Daddy, daddy.
Má ṣe bẹ́ẹ̀, Kàsálí. Kàsálí. Báwo, ta ló wà lé? Ta ló wà lé? Kàsálí, má ṣe bẹ́ẹ̀. Kàsálí, má ṣe bẹ́ẹ̀. Kàsálí, báwo? Ẹ wò, ta ló wà lé? Bọ́lá mi wà.
Daddy.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé Padà wá digunlé.
Ah!
Bẹ́ẹ̀ni ó ṣe ń rọ̀ kọ́ lọ́lọ́run ṣe ń rọ̀. Ọba tó fi òpè ìdààmú ọlọ́mọ. Bó ṣe wọlúwa ló ń ṣọlá. Kábíyèsí o. Bó ṣe wọlúwa ló ń ṣọlá. Kábíyèsí o. Má pè tèmi níyà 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 o. Kò sẹ́ni tó lè bí lẹ́jọ́. Bó ṣe wù ú ló ṣe ń ṣe. Àtòrí kan ṣe kan lẹ́lẹ́dùnmarè. Kó ṣe má fi wá dára tí ó dá o. Ẹni tí ò lè ronú ni ò mọ̀ pọ́lọ́run tóbi o. Ọlá rẹ̀ pọ̀, kò ṣeé fi ṣàkàwé. Bó ṣe Olúwa ló ṣọlá, bó ṣe wù ú ló ṣògo. Kábíyèsí ọba. Oh, bó ṣe Olúwa ló ṣọlá, bó ṣe wù ú ló ṣògo. Kábíyèsí